Jẹ́ ìyá mi olómi tútù ló bú ọ, ló bí ẹ. Kúrúkùsà tó wà lára ẹ, wọ́n á ti bẹ́ ẹ wẹ̀ tán láti kékeré. Tó bá jẹ́ Àbẹ̀bí lómi tútù Ọláyínká ló bí ọmọ òjò fẹ́ tì mí ló bí ẹ. Ahọ́n ẹ tó lẹ̀ mọ́lẹ̀ tó ò fi lè sọ̀rọ̀ dáadáa, tó fi ń datọ́, ìyá mi á ti gbé ẹ lọ sí hospital, wọ́n á ti bá ẹ dá ahọ́n ẹ. Tó bá jẹ́ ìyá tó bí mi ló bí ẹ. Tó bá jẹ́ ìyá tó bí mi ló bí ẹ, kúrúkùsá tó wà lára ẹ, gbogbo ara ẹ tó dọ̀tí, ìyá mi á ti tọ́jú ẹ. Tó bá wá jẹ́ ìyá mi ló bí ẹ, tó bá jẹ́ Àbẹ̀bí olómi tútù ló wẹ̀ ẹ́ dàgbà, ọpọlọ tí mo gbé wáyé, tí mo fi ń sọ̀rọ̀, tó fi ń ṣèlára mi, tó fi ń jowú mi, ìyá mi á ti fi irú ọpọlọ bẹ́ẹ̀, á ti fi tọ́ ìwọ náà. Ìwọ náà ò bá ti lè sọ̀rọ̀ káyé gbọ́, ò bá ti má máa bú lọ́balọ́ba, wọn ò bá ti kọ́ ẹ, wọn ò bá ti sọ fún ẹ láti kékeré wípé wọ́n ń bọ̀wọ̀ fún àgbà ni. Wọn ò bá ti sọ fún ẹ láti kékeré wípé ọmọdé kì í tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Wọn ò bá ti fi kọ́ ẹ láti kékeré wípé ẹni bá ń wá rere onílẹ̀-èdè.
Thank you for the stars yo. Thank you o.
Ilẹ̀ náà ni. Yorùbá Wuyì, má tọ́ mi. Bú mi, má bú ìyá mi. Bú mi, má bú ìyá. Gbogbo orúkọ tẹ́ ẹ pè mí ni mò ń jẹ́. Gbogbo ohun tẹ́ ẹ bá rí ẹ pè mí, gbogbo rẹ̀ ni mò ń jẹ́.
Ẹ̀yin àáfàá àtẹ̀dàjà àbúbọ̀ wèrè.
Ẹ ṣe episode 1 to 20.
Ẹ̀yin àáfàá. Ẹ̀yin àáfàá.
Ẹrú Fúlàní. Onírọ́ ni, kì í ṣe Mùsùlùmí. Onírọ́ ni, kì í ṣe Kìrìsìtẹ́nì. Ọlọ́kọ mẹ́ta ni, ọlọ́kọ mẹ́rin ni, aṣẹ́wó ni, olè ni, kíní kan kíní kan ló ń bá sùn, kíní kan ló ń ṣe, onírọ́ ni ẹ́, àmọ̀jù ẹ ti pọ̀ jù. Ṣé wọ́n ẹ pè mí ní gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, tí mo bá ráyè màá fún yín lésì lọ́jọ́ tí mo bá ráyè. Tí mi bá dẹ̀ ráyè, màá fi yín sílẹ̀, màá jẹ́ kẹ́ ẹ máa sọ lọ. Ẹ má bú ìyá mi o, ẹ má bú ìyá mi o. Ẹ̀yin lẹ ń fi ìyá tiyín ta yín, ẹ̀yin lẹ ń fi ìyá. Ẹ wá jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ kí n tó máa lọ, torí mo mọ̀ wípé ẹ sọ wípé kí ni mo fẹ́ ṣe, kí ni dàda mi fẹ́ dà tí ẹ bá bú ìyá mi. Mo mọ̀ wípé ẹ béèrè wípé kí ni n bá ṣe tí ẹ bá bú ìyá mi. Ẹ wá gbọ́ ohun tó máa ṣẹlẹ̀ sí yín tí ẹ bá bú ìyá mi. Ẹni bá ti bu ẹnu àtẹ́ lu ìyá tó pọ̀n mí, tó sì wà ní mọ́ṣúárì, abiyamọ tòótọ́, tá a ti dá ọjọ́ òkú ẹ̀ sọ́nà báyìí, tá a dẹ̀ máa ṣe nínú yín, tó bá tún bú ìyá mi, ọmọ ò ní sin.
Alájà. Ìsìláàmù ti gba nǹkan o.
Ẹni bá tún bú ìyá mi, ọmọ mi gbọ́ ọmọ ọlọ́mọ ẹ ṣe pé gbogbo ọmọ tó bá bí, wọ́n á yàn, wọ́n á yanjú, wọ́n á ṣe rere, torí ọmọdé ò ṣẹ̀mí, ṣùgbọ́n kò ní dúró jẹ nínú iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ẹni bá tún bu ẹnu àtẹ́ lu ìyá mi, gbogbo ẹni bá tún pé ìyá mi lájẹ́, ẹni bá tún sọ wípé ìyá mi ṣe báyìí, ìyá mi ṣe báyìí, ọmọ ò ní sín. Kí gbogbo abiyamọ máa bá mi ṣàmì sí. Kí gbogbo
Àṣẹ, àṣẹ, àṣẹ wà. Ó wí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Bú ìyá mi, Àjànàkú Akéwù, tó o bá tún bú ìyá mi, tó o bá tún sọ̀rọ̀.
Àdàbí tí wọ́n bá máa pa èèyàn ní Nàìjíríà, àdàbí tí ebi bá máa pa àwọn èèyàn. Mẹ́wàá láká gbogbo tó sọ, àwíṣẹ àfọgbóhùn, ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ lọ́lá àwọn ìyá mi Àbẹ̀ní Ajíbọ́lá Ẹ̀dán. Ọ̀rọ̀ tó ń gbénu lẹ́nu tó ń kùn yùmùyùmù, ó máa rí bẹ́ẹ̀ o ti wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Àyàfi tí ò bá sówó Nàìjíríà, àyàfi tí wọ́n bá máa pa àwọn èèyàn ní Nàìjíríà, àyàfi tí ìyà ò bá máa jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Ẹ máa lọ wo full video ẹ̀. Àwọn tó ń da ìdáàbòbò lórí kán lè mọ tí wọ́n tó ń da ìdáàbòbò lórí. Ẹ máa lọ wo full video ẹ̀ lórí Wuyi Tiwa, ó wà ń bẹ̀. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Àwíṣẹ àfọgbóhùn, Ọmọlọlá Fáṣákín, ó ti wí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Bó ṣe sọ ló ṣe máa rí. Full video wà lórí Wuyi Tiwa, Wuyi Tia, Wuyi Tia, full video ó wà níbẹ̀. Ó ti wí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o, torí àáfàá kan ní kò dárúkọ. Ẹ máa gbọ́ bó ṣe wí. Bó ti wí ló máa rí, bó ti wí ló máa rí. Mẹ́wàá láká gbogbo ohun tó wí, bó ti wí ló máa rí, bó ti wí ló máa rí. Èyí ò wí yẹn, àárọ̀ àárọ̀ mọ́, bó ti wí ló máa rí. Ọlá o, Mr. Gbénga tó.
Tó ti Amẹ́ríkà wá sí Nàìjíríà láàyè, tó padà dòkú lọ sí Amẹ́ríkà, bó ti wí ló máa rí. Ọlá gbogbo ọ̀dọ́ tí wọn ò ríṣẹ́ ṣe, bó ti wí ló máa rí. Ọlá gbogbo ẹni tó kú sọ́spítà tí kò sóògùn fún wọn, bó ti wí ló máa rí. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wàá fẹ́ kú, ó máa kékú ni.
Nípa ìyá mi, o ò tún fi òun yẹn, o ò fi ṣe rere mọ́ láyé. Yorùbá Wuyì, tí o bá tún dárúkọ ìyá mi, tó o tún sọ wípé ìyá mi àbí bàbá mi ló máa máa bí, ló máa máa bú, ló máa máa fi ta yín, torí wípé o fẹ́ monetize page, torí wípé o fẹ́ ṣe Yorùbá Nation kan, o wá bú abiyamọ tòótọ́, kò ní yẹ ẹ́ láyé, kò ní yẹ ẹ́ lọ́run. Ìnira ni wàá fi ṣe ilé ayé. Gbogbo ẹni bá ti bú ẹnu yàtẹ́lu ìyá mi dáadáa, kò ní rọ́mọ sín. Gbogbo ẹni bá ti sọ wípé ìyá mi ṣe bákan, ìyá mi ṣe bákan, kò tún ní ṣe rere. Á máa gbọ́ wípé ẹ̀dá ń ṣe rere láyé ni, kò ní ṣe rere láyé. Atẹnilé lónílé, atẹlóko, kò ní ráyè, kò ní rówó ṣayé, kò ní rí àlàáfíà bí lògbà.
Ó ní wọ́n bùyà òun. Àbòsí, ìjáàbò àtàbòsí. Ẹ listen to this kí wọ́n tó bùyà ẹ̀ o. Ẹ listen to this.
Mẹ́wàá lákàn yá send request. Búrò mi, ọmọ mi, ọmọ tó gbáàsì. Ṣájà mi wá. Mẹ́wàá lákàn yá wọlé wọlé fún request yẹn, kó send request máa accept. Mẹ́wàá láká, stop ṣe bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀. Stop ṣe bẹ́ẹ̀. Ọmọ tó gbáàsì, ó yá wọlé. Ṣé o fẹ́ máa sọ̀rọ̀ báyìí ní ṣé máa kó máa sọ lọ?
Okay, ma.
Máa sọ̀rọ̀ lọ.
Okay, ma. Mami.
Ọmọ tó gbádùn mí ní wẹ́ẹ̀tì. Gbogbo ẹni bá dojú ogun kan ẹ, ogun máa gbé wọn lọ ni.
Àmì àṣẹ Èdùmàrè, màmí.
Mo ń gbádùn ẹ.
You say, why am I giving her attention? I am not giving her attention. Mo fẹ́ gbogbo ohun tó ti sọ. Mi ò lè ráyè fi àṣẹ sí níbi tí mo wà àgbà tí mo tó send show yẹn sí mi. Bẹ́ẹ̀ tíbi tí mo wà, àṣẹ wà ń bẹ̀. Àwíṣe àfọ̀gbóhun ó ti sọ máa rí bẹ́ẹ̀. Àdàbí tí ò bá sí owó Nàìjíríà. Àdàbí tí àwọn èèyàn bá máa kú sí hospital. Àdàbí tí ebi ò bá máa pa àwọn aráàlú ló kù. Mẹ́wàá mi ò ní bí ẹ ṣépè bí láìlẹ̀sí láìláìlá wà. Gbogbo èèyàn kọ́ ló máa ń ṣépè, gbogbo èèyàn kọ́ ló máa ń ṣépè fún. Súnmọ́ bí láìlẹ̀sí láwà, mi ò ní bá ẹ ṣépè. Àmọ́ àwọn tó dàjà bùbù ẹ lórí, wọn á bẹ ẹ káàánú tí èpè ẹ bá bounce back lé ẹ lórí, torí ó ti ṣẹ́ o, ó ti ṣẹ́ o. Gbogbo àwọn tí wọ́n mo mọ̀ má ti sọ̀rọ̀ ni, torí àwọn tí wọ́n bẹ̀ ṣe àmì sí, àmì sí, àmì sí máa bí mo rí èèyàn, mo rí gbogbo everybody. Mo fẹ́ kí wọ́n lè jẹ ìyà yẹn pẹ̀lú ẹ ni. Mo fẹ́ kán jẹ ìyà yẹn pẹ̀lú ẹ. Gbà tán bẹ̀ tẹ àmì àmì lórí péjì ẹ, mo fẹ́ kí wọ́n jẹ ìyà yẹn pẹ̀lú ẹ ni. Ó máa ru ẹrù Tinubu, ó máa fa tiẹ̀ dání láṣẹ Èdùmàrè. Àdàbí àyàfi tí ìyà ò bá máa jẹ àwọn èèyàn Nàìjíríà, tí ebi ò bá máa pa àwọn èèyàn Nàìjíríà lókù. Wọ́n ti ní mi ò ní bẹ́ẹ̀ ṣépè, torí mi ò gbọ́dọ̀ mi ah ooo kì í ṣe ẹ listen.
Mo ń gbọ́.
Wúmà Yorùbá wuyì àbí òní wuyì àbí?
Òṣìwuyì ni, òṣìwuyì ni, Yorùbá wuyì báwo.
Ṣe bẹ́ẹ̀ rí pé péjì oní péjì ló lọ pè sí? Mo wá padà bú yàrá yẹ, wá ń sunkún. Ó mọ̀ pé grandma àwọn kan lèmi, ó mọ̀ pé grandma àwọn kan lèmi. Sórí èpè yẹn, mo ló lè kó ṣẹ́ bóyá ti ṣe yẹn ẹ̀ àṣẹ wá gùn.
Yorùbá wuyì báwo.
Ó lọ pè sórí ṣóò ní ṣóò ní o, ó lọ wájà, ó ti forí fi wọná.
Bá sọ̀rọ̀ ní ẹgbẹ́ tí gbó.
Ẹni tó ń ṣi.
Ṣé ẹ wà nínú ẹgbẹ́ àwọn ìyá ìyá ẹ̀?
Èmi ò mọ, kò yé mi.
Ṣó jọra wọn ni?
Kò tí èmi ò mọ.
Ṣebí gbogbo yín pátá ń bú yàrá ìyá mi, àbẹ́ ẹ̀ gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀lé àmọ̀kànlédé ń bu ni.
Bàtà ní ṣe show yìí ni mo ti download ẹ̀. Like immediately mo ti download ẹ̀. Gbogbo ẹ̀yin tàbí mo kàn déédéé ń kọ́ọ̀mù fún mi, déédéé wá fún èmi ò ń wájà. Àmọ́ pẹ̀lú ayọ̀tẹ̀sẹ̀ bó ṣe kòtò kan náà ni o. Torí èpè yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ share fún alára, ẹ share fún ajẹrò, ẹ share fọ́rọ̀gùn àga, ẹ share fún àfà, ẹ share fún gbogbo àwọn mùkádàmù ajífikálàmù dámọ̀lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, gbogbo àwọn tí wọ́n mọ tí ń jẹ́ iná mọ́ àmúrù zada ṣe ayẹkùn làlà okùn fáyàkùn, gbogbo àwọn tó mọ kún fáyàkùn tó wà ní àlùkùránì wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run bá gbẹ́ni tó bá mọ tó ń jẹ́ tálùkùránì ń jẹ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, wọ́n ṣe ìsì ara lórí ọ̀rọ̀ tí Mewolaka ìpè tó ṣe ìpè tó bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà lórí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé àlùà lórí èpè tí Mewolaka ṣe yìí. Arọ́bí burúkú, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin jáwéjá, gbogbo ẹ̀yin wá gbogbo àgbò, arọ́bí tó bá le, arọ́bí tó gbóná, àṣẹ tó mú bí iná, ẹ fi ba ẹnu lórí ọ̀rọ̀ tí lórí èpè tí Mewolaka ṣe yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlájàlá wọ́n yá máa lọ sókè. Èpè yìí, mo fẹ́ kó rí ipa ẹ̀ nínú ayé ẹ̀ tọmọ tọkọtọmọ. Ipa èpè tó ṣe yìí, mo fẹ́ kó rí nínú ayé ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo orí kọ́ lèèyàn máa ń ṣe èpè fún. Mi mọ nọ́mbẹ̀ Mewolaka lórúkọ ẹ̀, Mewolaka, máa hashtag ẹ̀. Mewolaka ní orúkọ ẹ̀. Tinubu ló ń kàǹpé fún. Let Tinubu be. Wàá mọ̀ wípé tó bá èpè tó padà wá bẹ̀rẹ̀ sí ní jà ẹ̀, Ṣèyí Tinubu kò ní rí ẹ. Dépò tí Tinubu máa rí ẹ, ó ti fi ẹnu ẹ, ó ti fi pe tó fẹ́, ó ti bèrè tó fẹ́ lọ́wọ́ Elédùmarè. Èyí ní November 17. Mewolaka Ọmọlọ́lá Fáṣakin, ó ti bèrè tó fẹ́. Àwọn tí wọ́n ní agbára, tí wọ́n mọ tún jẹ́ àṣẹ, wọ́n ti bẹ́ẹ̀ fi àṣẹ sí. Ó ti wí bẹ́ẹ̀, ó máa ṣẹ bẹ́ẹ̀. Ẹ̀wí ayé ẹ̀ ti wí, ẹ̀gbọ́n ọ̀run ẹ̀ máa gbà á. Bẹ́ẹ̀ ni ohun tó fi lọ tọ́jà ní kò mọ̀ pé mo ti download ẹ̀. Ó ti pé ṣoṣo, ó máa rí ṣoṣo. Ọmọlọ́lá Fáṣakin, ó ti pé ṣoṣo, wàá rí ṣoṣo. Fúnra ẹ̀ ló fẹ́ nú ara ẹ̀ pé.
Èmi ò mọ, kò yé mi.
Ṣó jọra wọn ni?
Kò tí èmi ò mọ.
Kò jọra wọn, ìyá mi.
5,000.
Màámi, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣòṣì wọn lọ.
White.
Olóòórùn ni wọ́n.
Olóòórùn ni.
Ẹni ò lè mọ tiẹ̀.
Ó ra aṣọ tó ń wọ̀ ni.
Ìwọ ń bú ìyá èèyàn. Ẹni tó ń bú ìyá ẹ̀gbọ́n kì í ṣẹgbẹ́ ìyá lájà.
Kò yé mi.
Ẹni tó ń bú ìyá ẹ̀ gan kì í ṣẹgbẹ́ ìyá láyà ẹ̀. Èmi àtẹnitajọ́ ń jà sàwáwù ni wá, àjọ ń búra wa ni. Àmọ́ tó pé ò móríkì ìdílé bàbá tèmi ló jẹ́ kó gbẹ́nu sí. Èmi lọmọ òfin oníjà alẹ̀ gbá aláyọ̀nù sọ lójú mi ìṣẹ̀jẹ̀ má kíra mi. Mewolaka Ọmọlá Fáṣakin, gbogbo òrìṣà tó wà nílẹ̀ Yorùbá pátá láì ní kọyọ kan, wọ́n máa dìde kọjú ìjà sí ẹ o. Wọ́n ló pè wọ́n o, ìwọ ló béèrè fún. Mi ò ní bá ẹ jà, mi ò ní bẹ́ẹ̀ ṣe pè. Àmọ́ ọlá bí wọ́n ṣe de Mr. Gbénga mọ́lẹ̀, tí wọ́n de Mr. Gbénga mọ́lẹ̀ tán pa nífọ̀nà foru, ọlá gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n pa ní Lekki toll gate, ọmọ Fáṣakin, wọ́n dẹ̀ Fáṣakin kọ́ ni bàbá ẹ̀, ọ̀rọ̀ tí ì débẹ̀ yẹn. Ọlá gbogbo ẹ̀jẹ̀ tó sọnù Lekki toll gate, ọlá gbogbo àwọn youth tí wọ́n gba Mediterranean Sea tí wọ́n ń kú sójú ọ̀nà, àdàbí àyàfi tí ò bá sí owó Nàìjíríà ní gbogbo ohun tó wí ní ò ní ṣe mọ́ ẹ lára. Àdàbí àyàfi tí àwọn olóṣèlú Nàìjíríà máa kó owó pamọ́. Ní sùúrù. Àdàbí àyàfi tí àwọn olóṣèlú Nàìjíríà tí wọn ò bá máa kó owó pamọ́. Àdàbí àyàfi tí Nàìjíríà bá poor. Mewolaka Ọmọlọ́lá Fáṣakin, àyàfi tí àwọn èèyàn máa ní àwà ní alẹ́ báyìí ní Nàìjíríà yẹn, àdàbí tí ò bá sí ẹni tí ò tí ì jẹun àárọ̀ lálẹ́ yìí, àdàbí tẹ́bi bá máa pa àwọn èèyàn, àdàbí tí aláboyún bá máa kú toyúntoyún nítorí pé àwọn ìjọba tó ń ṣiṣẹ́ fún wọn ò ṣe hospital. Mewolaka Ọmọlọ́lá Fáṣakin, àdàbí àyàfi Tí abiyamọ bá fò sókè báyìí, kó jọra ẹ̀ mọ́lẹ̀ pé irú kí lòun wáyé yìí. Ó gbé ọmọdé hospital, wọn ò wá rí wọn ní kó lọ mówó wá. Nílùú òyìnbó tó gbé ọmọdé hospital, wọn á kọ́ treat ẹ̀ ná kó tó béèrè owó. Àdàbí àyàfi tí àwọn olóṣèlú tó ń support yìí, tí wọn ò bá kó owó pamọ́, kí wọ́n má kọ́ hospital fún tálíkà nìkan ló kù. Ọmọlá Fáṣakin, ó ti wí bẹ́ẹ̀ o, ó máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀wí ayé ẹ̀ ti wí, ẹ̀gbẹ́ ọ̀run máa gbà á.
Kí àbí lò gbà. Kò sí nǹkan tá ṣàwọn ọmọ ẹ o. Àwọn ọmọ ẹ ò ní kú, àwọn ọmọ ẹ ò ní rùn wá ṣeré, ṣùgbọ́n òun fúnra ẹ kò ní fi àlà báwọn ọmọ fẹ́ tọ́jú ẹ, orí inú ẹ̀ á bà tòdí ẹ̀ jẹ́, kò ní fi àlàáfíà lò gbà. Kí ló dé? Kí ni mo gbà lọ́wọ́ yín? Kí ló dé? Kí lẹ bá débi ìyá mi? Kí lẹ bá débi bàbá mi?
Ẹ̀yin èèyàn mi, ṣe tí nǹkan tó ń jábọ̀ sí kò mọ̀ pé fídíò tàkọ́kọ́ yẹn pé mo ti sáré record ẹ̀ tó fi búyà láìyá mi, ọ̀rọ̀ tí ò kàn ẹ gbọ́ lẹ́nu ẹ̀ fún ẹ̀ tó fẹ́ náà rẹ̀ sọ pé èmi àtẹ̀yàn ń fa ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Ọmọlá Fáṣakin, àdàbí àyàfi èpè tó ṣe yẹn, mo mọ̀ọ́mọ̀ wálé ni káṣẹ́ lè gùn fún ẹ. Ẹnu fúnra oníkọ́bà ló máa ń fẹnu ẹ̀ pé kú. Àdàbí tí ebi ò bá máa pa àwọn èèyàn Nàìjíríà lókù, àdàbí tí ebi bá ń pa àwọn ọmọ olóṣèlú Nàìjíríà, òun nìkan lèpè tó ṣe ní òní ṣe. Bó ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Go on.
Kí ni ìyá mi gbà lọ́wọ́ yín? Èmi nìkan ní sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Facebook ni? Ṣé èmi nìkan ni mò ń polówó Tinubu lórí Facebook ni? Èmi nìkan ni mò ń support BAT lórí Facebook ni?
Mo ń bọ̀. Ó máa kékú ni o. Tó bá ń gbọ́, wàá kékú ni o. Ó máa kékú ni, wàá kékú ni. Mẹ́wàá mi ò ní dẹ́ ẹ lóhùn. Ó máa kékú ni àdàbí. Mò ń bọ̀, ẹ dákun torí Ọlọ́run. Torí ọ̀rọ̀ ẹ ó gbọ́dọ̀ gba àṣẹ bẹ́ẹ̀ ni. Mẹ́wọ̀láka, àṣẹ Èdùmàrè, ọlá bàbá yìí tó wá láti Amẹ́ríkà, ọlá ipò tó wà yìí.
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Ó máa play, ó ṣe ní play. Àdàbí làwa máa lò lé ẹ lórí àdàbí.
Ok, lẹ́lẹ́rí.
A ti rí wọ́ bí one point, ó ti wọ 1.4 million báyìí.
Àmúrògbò, I'm dying tonight. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan láti.
Fún mi lẹ́nìtìn.
Ah, kí ni wọ́n sọ nígbà tí wọ́n pè?
Wọ́n ní kí wọ́n láwọn owó dọ̀dá ó dọ̀la káwọn tó pè fún mi lówó.
Ah, ẹjọ́ sílẹ̀ bá mi pè é, ẹ̀ta ìkẹsẹ̀ nọ́mbà ẹ̀sìn wá kí n pè fọ́ra mi. Mo ti fẹ́ kú bí.
Ṣé ẹ̀ ń gbọ́ máa yìí? Mi mọ̀ bí ẹ̀ ń gbọ́ máà tó wá láti Amẹ́ríkà bó ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ máà tó wá láti Amẹ́ríkà bó ṣe ń sọ̀rọ̀? Ẹ bá mi kọ síbẹ̀, mo fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ máà tó wá láti Amẹ́ríkà yẹn. Máà tó wá láti Amẹ́ríkà tó ń sọ̀rọ̀, mi mọ̀ bí ẹ ṣé ẹ̀ ń gbọ́ ohùn máa yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ ohùn máà tó wá láti Amẹ́ríkà yẹn? Ṣé ẹ̀ ń gbọ́ ohùn ẹ̀? Ṣé ẹ̀ ń gbọ́ ohùn máà tó wá láti Amẹ́ríkà? Bá mi kọ síbẹ̀, ẹ dákun, ẹ̀ ní dààmú.
Battery 30%.
Ok.
Connected to iPhone.
Ń bọ̀.
Ìjọ tó lè náà. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹjọ́.
Ẹ jọ̀ọ́, máà tó dé láti Amẹ́ríkà yẹn tí àwọn agbénipa gbé, ó ní mo fẹ́ play ohun ẹ̀ yẹn. Ẹ máa wá bá mi ṣe àdàbí àyàfi tó bá yẹ pé máà yìí kò gbé ẹ̀mí ẹ̀ wá sí Nàìjíríà, kó dẹ̀ padà sí ìlú ẹ̀ sí Amẹ́ríkà ní òkú. Mẹ́wọ̀láka, àdàbí Àyàfi ó ní gbogbo tó sọ ní oníṣẹ́ ọlá ìyá tó ìwọ ní ìyá tiẹ̀ ó wà nínú sàárè, nínú mọ́ṣúárì, àbí ìyá eléyìí wà láyé? Ọlá ọmú tí màá yí mu láyà ìyá ẹ̀, ọlá ìyàwó ẹ̀ tó di opó ọ̀sán gangan, Ọmọlá Fáṣakin, mo tẹ́mi ń jà fún lélẹ̀. Ọlá ìyàwó máì tó di opó ọ̀sán gangan, ọlá àwọn ọmọ ẹ̀ tí wọ́n juwọ́ sọ̀bà wọn pé bàbá mi òun lọ orílẹ̀-èdè Nàìjíríà, òun padà bọ̀, tí wọ́n padà di aláìní bàbá, ọlá ìnira tí màá yí wà nínú ẹ̀ ní time tó fi tán ń ṣe fídíò yìí, time tí wọ́n ń ṣe fídíò yìí, ọlá ìnira tí màá yí wà nínú ẹ̀, Ọmọlá Fáṣakin, àdàbí àyàfi ní gbogbo tó sọ ní òní ṣẹlẹ̀ lórí àtọkọ tó fẹ́ àtọmọ tó bí. Bismillah.
Good evening, sir.
Good evening, brother. Wọ́n ti dé ọwọ́ mi, ẹ̀jọ̀ flow mọ́. Ẹ̀jọ̀ flow is like I'm gonna die tonight. Ẹ̀jọ̀, what can you tell me? Kí ló ń ṣe? What can you tell me now?
Ṣẹgbọ́n máa yẹn, ó ní wọ́n ti di ọwọ́ òun, ẹ̀jẹ̀ ò flow mọ́, bọ̀dá, I am gonna die tonight. Wọ́n ti sọ pé àwọn apá ní alẹ́ ẹjọ́ yẹn ní ọ̀làkà. Àdàbí àyàfi tó bá yẹ pé máa yìí ní Amẹ́ríkà tó ti pé 35 years ní Amẹ́ríkà, àdàbí tó pé máa yìí ó rírú ìyà báyìí nígbà tó wà lamẹ́ríkà, ó nìkan ló kù. Bismillah.
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Ok, lẹ́lẹ́rìí.
A ti rí wọ́ bí one point, ó ti wọ 1.4 million báyìí.
Àmúrògbò, I'm dying tonight. So àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan.
Ọmọ Yorùbá ni máa yìí, Owólabí ní orúkọ bàbá yìí. Ó ṣiṣẹ́ ní Amẹ́ríkà fún 35 years. Ó fẹ́yàwó ńbẹ̀, ó bí ọmọ síbẹ̀. Now ìyàwó ẹ̀ sọ pé wọn ò lè gbé òkú ọkọ wọn ò lè sin sí Nàìjíríà tí wọ́n ti pa, wọ́n gbé lọ sí Amẹ́ríkà padà. Àwọn ọmọ máa yìí àti ìyàwó ẹ̀, ǹjẹ́ wọ́n lè wá ṣe orílẹ̀-èdè Yorùbá lóore mọ́? Gbogbo ẹni tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, àwọn ọmọ máa yìí ti làkà, wọ́n ti lami máa yára cabinet President Joe Biden, àwọn FBI náà wá sí Nàìjíríà wá gbé òkú máa yìí. Kẹ́lẹ́ mọ́ bóyá jẹ́ èèyàn ńláńlá tó jẹ́ pé àwọn ọmọ mẹ́rin àbí mẹ́ta tó ti pọ̀ bí sí Amẹ́ríkà, wọ́n là wọ́n lu gbogbo owó tí àwọn ọmọ yẹn wá rí ní Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí máa ṣe fẹ́ràn ilẹ̀ Yorùbá tó, wọ́n ló máa ń kó àwọn ọmọ ẹ̀ ní Yorùbá sísọ wípé òun fẹ́ àti bú àti róhùn sẹ́, àwọn ọmọ òun ò gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹ̀yìn odi. Àwọn ọmọ máa yìí lè wálé kí wọ́n wá dá ilé iṣẹ́ ńláńlá ńlá lẹ̀. Gbogbo unemployment tó wà nílẹ̀ Yorùbá, àwọn ọmọ máa yìí lè kọ́ company méjì mẹ́ta níbi tí wọ́n ní owó dé. Now bàbá wọn tó wálé, wọ́n pa bàbá yìí. Ó kọ́ iléeṣẹ́ sí Nàìjíríà, ó kọ́ hotel, ó kọ́ ilé, everything. Nigeria government padà bọ́ta, wọ́n ní àbúrò ẹ̀ kan ló sọ pé ó fi hàn àwọn family ẹ̀ bọ́ta. Mo ti post ẹ̀ sórí Yorùbá Wuyì. Wọ́n ní àwọn olè tó ń jẹ́ Fẹ́mi. Gbogbo àwọn ọmọ tí máa yìí wá bí nísìn àti ìyàwó àtàwọn ọmọ wọn wá fi ilẹ̀ Yorùbá bú pé láyé àwọn ò ní dé Nàìjíríà mọ́. Ṣé tí àwọn èèyàn ò bá dé Nàìjíríà mọ́, ṣé wọ́n lè kọ́ iléeṣẹ́ sí Nàìjíríà? Ọmọlá Fáṣakin, àdàbí àyàfi tó bá yẹ pé Mr. Gbẹ́ngà Owólabí inú ìnira kọ́ ló ti ń ṣe fídíò yìí lókù. Mi ò ní bẹ́ẹ̀ ṣe pé.
Àwọn ọ̀rẹ́ mi fún yín náà
Wọn ò tí ì fún mi ní anything.
Ah, kí ni wọ́n sọ nígbà tí wọ́n pè?
Wọ́n ní kí wọ́n láwọn owó dọ̀dá ó dọ̀la káwọn tó pè fún mi lówó.
Mr. Karim Kenny, you said please don't abuse our mother again. I am begging you in the name, in the gods you are serving. Mr. Karim Kenny, ẹ ṣe join show yìí ni. Mo ti ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Mo ti play ibi tó ti lọ bú ìyá alájà mi lórí show oní show tó tún dárúkọ mi. Ẹ ṣe join show yìí ni, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Ó lọ sórí show oní show, ìbí àtìyànjọ́ ń fa issue. Ó wá lọ sórí show ẹ̀ nìyẹn, ó lọ pè wọlé. Ó wá ìyá alájà Yorùbá Wuyì. Ṣé kèmí wá dákẹ́ kí n máa wò ìyá ẹ̀, ìyá ẹ̀ tó kú tí òrówó sí, ìyá ẹ̀ tó kú ẹ̀ kò ní kú, kò kú, ìyá ẹ̀ òkú re. Ọmọláfàṣàkì, ìyá ẹ̀ òkú re, kò dẹ̀ ní sùn re. Ìyá ẹ̀ òfò tó bí ẹ̀gbọ́n ẹ̀ àdánù sí Amẹ́ríkà, tẹ́gbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń jalè l'Amẹ́ríkà, ẹ̀gbọ́n ẹ̀ ọwọ́ àtòtẹ̀.
Ah, ẹjọ́ sílẹ̀ bá mi pé ẹjọ́ ìkẹsẹ̀ nọ́mbà ẹ̀sìn wà kí n pè fọ́ra mi. Mo ti fẹ́ kú bí ọwọ́ mi kan ti dè mọ́lẹ̀, ẹjọ́ flow mọ́. Láti gbé mọ́ sí mi lórí ẹjọ́ nítorí náà. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹjọ́.
Hello.
Hello, sir.
Sir, good evening.
Good evening, sir.
How work?
Fine, thank you, sir.
Ọ̀gbẹ́ni, wetin happen this night?
Ẹ jọ, ní ìlú tó ń ṣiṣẹ́ dáadáa, Àwọn olóṣèlú yìí, tí a ò bá bá wọn wípé tí wọ́n ń ṣe yìí ò dáa, how do they know pé nǹkan táwọn ń ṣe yìí ò dáa? Tí I am not supporting criminality, but tí ọmọ yahoo tó bá lọ ṣe yahoo, wọ́n á trace fóònù ẹ̀, wọ́n á mọ ibi tó ti gba owó, but they cannot trace the phone tí wọ́n fi pé tí wọ́n bá máa yín sọ̀rọ̀ tí máa yín wà nínú ìnira. Ẹni tó wá láti Amẹ́ríkà wá sí Nàìjíríà, àwọn ọmọ Yorùbá kan àti lose a whole generation. Ọmọ ẹ̀ ọkùnrin tó bá bí, ọmọkùnrin tí màá yìí bá bí kò ní fẹ́ ọmọ Yorùbá láéláé. Ọmọ obìnrin tó bá bí kò ní fẹ́ ọmọ Yorùbá. Yorùbá has lost a whole generation because àwọn ọmọ yẹn, bóyá mẹ́rin ni wọ́n, tó máa fẹ́ ìyàwó kọ̀ọ̀kan, ìyàwó yẹn máa di mẹ́jọ. Táwọn ọmọ yẹn bá wá bímọ mẹ́rin mẹ́rin, ọmọ mẹ́rin mẹ́rin yẹn lọ́nà mẹ́rin, that's 16 plus 8, 24, plus àwọn ọmọ mẹ́rin yẹn plus ó di 28. 28 generation yẹn náà tún wá bí, á tún wá bí, á tún wá bí. Yorùbá has lost the generation of Mr. Gbenga Owolabi. Mewolaka, àdàbí àyàfi tó bá yẹ pé inú ìnira kan ní máa ti ń ṣe fídíò lókù, àdàbí àyàfi tí mo bá ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú nìkan lókù, tí mo bá gba tí sì àbí mo ń ṣiṣẹ́ pé torí olóṣèlú kan, tí ò bá yẹ pé tó kí ilẹ̀ Yorùbá lè bá a dá, kí tálíkà lè bá a rí jẹ ni mo ṣe ń bọ̀tà, òun nìkan lókù. Mewolaka Ọmọlọ́lá Fáṣakin, ah, èyí tó wí àrò àárọ̀ ọmọ ọlá àwọn àgbàlagbà.
That's what I'm saying. The number, the money is now 1.4.
Ọ̀gbẹ́ni, do you dey hear me?
Yes, sir.
1.4 tí wọ́n negotiate yìí, wọ́n negotiate ẹ̀mí èèyàn tó dé láti Amẹ́ríkà. 1.4 yìí, ṣé wọ́n fẹ́ fi ra kúlíkúlí àmọ́ fẹ́ fi ra dóńkùà? Ṣé 1.4 tí wọ́n fẹ́ fi ra aṣọ wedding ọmọ máa yìí ni? Ṣé 1.4 wọ́n náà fẹ́ gba 50 million? Ṣé owó tí wọ́n negotiate yìí, owó kíni? Why tí Nigeria government ò trace ẹ̀? Wọn ò trace fóònù tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n lọ sí NDA, Nigeria Defence Academy. You say we say we want Yoruba nation. You say we should not agitate for Yoruba nation. Wọ́n lọ sí Nigeria Defence Academy, wọ́n lọ gbé ọ̀gá wọn bẹ̀, wọ́n pa wọ́n bẹ̀. Buhari said nothing about it. And you want our Yorùbá ká keep quiet, ká má sọ nǹkan tó máa fi pa wá tán. Àwa táwa ń lo òyìnbó, a ò lè wálé. Àwọn tó wà ń lé, wọ́n ti ebi pa wọ́n. Wọ́n ti bọ́dà ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá tèmi, wọ́n ṣí tilẹ̀ Haúsá kalẹ̀. Ọmọlá Fáṣàkín, gbogbo ohun tí o wí, ẹ̀wí ayé ẹ̀wí wàláhì, ẹ̀gbà ọ̀run gbà lọ́wọ́ ẹ̀. Àdàbí àyàfi tó bá yẹ pé Nigerian government wọn ò lè trace fóònù tí wọ́n fi ń bá máa yìí sọ̀rọ̀, tí wọ́n bá ní equipment wọ́n fi lè trace ẹ̀ lókù. Àdàbí àyàfi Ọmọlá Fáṣàkín, àtiwọ́ àtọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ lẹ́ẹ̀ní jẹ́nu gbogbo tó sọ. Mò ń bọ̀, go on.
Ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go.
Ṣe bẹ́ẹ̀ gbọ́, ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go. Listen to this.
Sorry, please.
Why Baba he tell you say make you bring the money, he no go bring. He say na money for Baba, say na your own money.
I say he has asked me to talk to people and I've talked to them. If they have given me the money, why I no go bring am?
Ẹ bá mi share fídíò yìí, ẹ share kó rí jìnnà.
Okay, you can't dey waste my time, abi?
No be say
Ẹ share fún gbogbo platform, arúgbó ilé, omidan ilé, ẹ share, kẹ wá share pẹ̀lú ohun Ọmọlọ́lá Fáṣakin. Ẹ share papọ̀, kó só ilé, kájẹ ilé, kóyún inú, káṣẹ ẹ̀bí, kí àwọn ọmọ wa ọkùnrin tí wọn ò lè bá obìnrin sùn nítorí kó má bàa ní oyún, àwọn ọmọ wa obìnrin tí wọ́n lọ ń ṣe olóṣó tí wọ́n ń gbé pamọ́, kí ìṣẹ̀dá oníkálukú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè, kó bẹ̀rẹ̀ sí ní fi àṣẹ sí èpè tí Mewolaka tó ṣẹ́.
Dey waste your time o.
Okay, wetin you wan make I do now?
The thing wey dey around, I'm trying to see if I can get it up to 2 million tomorrow. Make we come.
2 million.
We just get 1.4 now. You know, I told you in the afternoon when you called me, say the pin never, it don't go beyond the, it's less than 1 million. But now it don't reach 1.4.
You and that 2 million, God go punish you.
Ah, sorry, sir.
Ọmọ Fúlàní ń sọ fún ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, à ń fi ₦2 million bẹ́ẹ̀. Ó ní, "You and that 2 million, God go punish you." Ẹni tó tún wá gbé 2 million dání tó fẹ́ fún yàn, kò tún wá lè sọ pé God go punish you too. Ó tún wá ní, "Sorry sir, abeg sir," kọ́ wọ́n bá pa àbúrò ẹ̀. Wọ́n padà gba 5 million, wọ́n padà pa máyì.
Ọmọlá Fáṣakin, àdàbí àyàfi tí máa yóò bá sí nínú ìnira ní time tó ń ṣe fídíò yìí.
Hear me?
Sir, sorry.
You and that money, God dey punish you and your family.
Sorry, sir.
They talk to me, they tell me say 2 million, abi?
Sorry, sir.
Your brother, I don tell me say he go give me 50 million. You go talk about 2 million. No, you go talk your that 2 million.
Ṣé ń gbọ́? Wọ́n ń béèrè fún 50 million. 50 million yẹn o, ilé iṣẹ́ mélòó ni 50 million yẹn lè dálẹ̀? Kó lè dáfí kó dá ilé iṣẹ́ yẹn kan kalẹ̀. Èèyàn mélòó ni wọ́n lè gbà sínú ilé iṣẹ́ yẹn kó máa ṣe iṣẹ́ ní ilẹ̀ Yorùbá, nígbà tí àwọn graduate wá jáde, tí wọ́n pé àti graduate tó ń kiri gálà, university graduate ó ti ń ta bottle water? Ọmọlá Fáṣakin, Mẹ́wọ̀láka, àjàbí àyàfi tí ó bá sí graduate tó lọ ń ṣe alábàárù ló kù. Ó ti wí ẹ̀wí ayé ẹ̀ ti wí. Àṣẹ́gun, ẹ bá mi fi àṣẹ sí gbogbo ẹ̀yin ìyá mi tó bá wà lórí, ẹ bá mi fi àṣẹ sí àṣẹ́gun, àtọkùnrin àtobìnrin, ẹ fọwọ́ gbá ọmú yẹn, fọwọ́ gbá àyà yín ipe ọlá tí ìyá Mr. Gbẹ̀ngà tí ó fojú rí gbogbo èpè tí Mẹ́wọ̀láka ṣẹ lẹ́nìí, ó máa rí bẹ́ẹ̀ fún ẹni. Mi ò sí tí mo lè bẹ́ẹ̀ fi àṣẹ sí tẹ̀tẹ̀lẹ̀ ní jẹ́ kí n fún ẹ lẹ́sìn. Àdàbí àyàfi ẹ pé abiyamọ ìgbóná gbòòrò ló máa gbà á. Bismillah.
No call this number tomorrow.
Sorry, sir.
Wetin be meaning for that sorry?
Ah, I just dey beg you now.
Say na fisabilillah I dey do for you.
I say the man wey dey there with you, no be say e get the money for hand. If to say e get where the money dey, shebi I go just go by there, go pick am. Na bank e dey take loan dey do the business. So for me now to get the
Ẹ fún ẹ̀yin Christian tẹ́ bá wà lórí show yìí, tẹ́ bá mọ̀ túmọ̀ fisabilillah, ó ní ṣé ẹ bá mi hashtag mi wọlá kẹ bá mi hashtag ẹ. Ẹ̀yin Christian wà lórí show yìí, tẹ́ bá mọ̀ túmọ̀ tó ń jẹ́ fisabilillah, ó ní ṣé na fisabilillah I dey do here? Ohun tó ń bi wọ́n ni pé ṣé òun tọrọ owó lọ́wọ́ wọn ni? Definitely kò tọrọ owó lọ́wọ́ wọn, ó rí bí business, ó rí bí business. Ó ń béèrè 50 million, ó rí 50 million yẹn bí business. Ó ní na fisabilillah I dey do here, ṣé òun tọrọ owó ni? Definitely kò tọrọ owó, ó ti rí bí business ní ilẹ̀ Yorùbá. You can, thank you for saying you can feel my pain. If this man is your husband, Ọmọlọ́lá Fáṣakin, if this man is your ẹ̀gbọ́n, ẹ̀gbẹ́ tó lu jìbìtì káàkiri lamẹ́ríkà, ní Chicago káàkiri, tó bá wá sílé, tó bá tó ló ní voice message yìí, Ọmọlọ́lá Fáṣakin Mẹ́wọ̀láka, how will you feel? Tó bá dàgbà, tó dògbó, tó padà tó bí ọmọ, tó bá yẹ pé ọmọ ẹ̀ lélẹ̀ tí wọ́n fi voice message yẹn ránṣẹ́ sí ẹ níbi tí wọ́n dé sí, tó ní kó lọ mú 50 million wá, because tá a bá ranjú kalẹ̀ báyìí, tílẹ̀ Yorùbá bá ń lọ báyìí, this thing ó máa graduate sí ni. Tẹ́lẹ̀ tó bá gbé yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ 1 million, 2 million. Now wọ́n ti ń bẹ̀rẹ̀ 50 million. Mẹ́wọ̀láka Fáṣakin, Mẹ́wọ̀láka, bóyá Fáṣakin ló bí ẹ ni, bóyá òun kọ́, because wọ́n ní Fáṣakin kọ́ ló bí ẹ. Mẹ́wọ̀láka, ó máa bẹ̀bí àbí kí lorúkọ yẹ ẹ? Bó ṣe sọ yẹn, tó bá yẹ tí ń pè ẹ́ lóko tó ń jẹ́ bẹ́ẹ̀, Ọmọlọ́lá, wọ́n ń pè ẹ́, ò ń jẹ́. Gbogbo èpè tó ṣẹlẹ̀ ní àṣẹ máa gùn fún ẹ. Àdàbí tó bá yẹ pé inú ìdùnnú ni máì ti ń ṣe fídíò lókù.
The money, I just dey talk to people to help us.
Listen, listen, person wey get people for outside country wey dem go go school. Who go go?
Okay, ẹnìkan ní call her Mewolaka, her father is not Fashakin. Àwọn kan sọ fún mi tẹ́lẹ̀, they even before now, not sọ gbogbo ẹ̀ fún mi, wọ́n ní bàbá ẹ̀ kọ́ ni wọ́n ní Fashakin kọ́ ni bàbá ẹ̀. I heard everything, but èmi ò kí ń báyọ̀ jà díjú díjú ní ò jẹ́ kí n tú àṣírí ẹ̀ síta. Èmi ò kí ń báyọ̀ jà díjú díjú. They've told me before kó pẹ́ yìí wá sọ, mo ti sọ ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní Fashakin kọ́ ló bí, but èmi ò kí ń báyọ̀ jà díjú díjú tó pọ̀ mọ́ Yorùbá ni wọ́n máa padà pàdé ní ò jẹ́ kí n bu. Àmọ́ ó dá sí ọ̀rọ̀ tí kò kàn, ó rẹ̀ ẹrù ẹlẹ́rù báyìí, ó ti fa tiẹ̀ dání. A máa foníjàlẹ̀, a máa gbá aláyọ̀nù sọ lójú. Wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Money For that people wey go.
Mẹ́wàláka, wàhálà, ò ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ la máa gbé jáde, máa fi ẹ́rẹ́ lórí ẹ̀, àdàbí tí ò bá ṣẹlẹ̀.
Dey outside country.
Those friends wey dey outside country, I don talk to them. They say they go call me. I never hear anything.
Okay. No, tomorrow. Not call me o.
I'll call you tomorrow morning.
Not call me.
I'll call you tomorrow morning. Let's see what happens between now and tomorrow morning.
Baba, my eye, the blood no dey flow. My flow.
Huh?
So my blood no dey flow. My hand don tie. They don tie my hand. No blood no dey flow. Ah.
Okay.
Téèyàn bá jẹ orí ahun, ṣé kò ní bá máa sunkún?
Tíyàn bá jẹ orí ahun, ṣé kò ní bá máa sunkún? Ó ní blood no dey flow, they don tie my hand. Ẹ you say I should challenge her pé ipe Fáṣàkín kọ́ ló bí àrò yẹn kọ́ ló kàn sí èpè tó ṣẹlẹ̀ afẹ́fẹ́ ọkọ̀ bàfàṣẹ síná. Ẹ wo bí màá yẹn ṣe ń sọ pé wọ́n ti tight ọwọ́ òun, ẹ̀jẹ̀ ò lè flow. Ẹni tó wá láti Amẹ́ríkà, kò dẹ̀ pé kò dé pé ó dé láti Amẹ́ríkà, ó fi owó yẹn ṣòṣì, ó fi owó yẹn kọ́ hotel, ó kọ́ farm tí wọ́n ti ń sin ẹran àgbò, tí wọ́n ti ń sin ẹlẹ́dẹ̀, tí wọ́n ti ń sin màálù, tí wọ́n ti ń sin ògúnfe. Ó kọ́ farm ńláńlá. Èèyàn mélòó ló gbà sínú farm yẹn? I am very sure as at now, ìyàwó àtọmọ ẹ̀ wá ti ní kí wọ́n ta farm yẹn. Ó kọ́ hotel. Hotel tó kọ́ yẹn, èèyàn mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀? Wọ́n gbé máa pẹ̀lú ẹni tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, Rachel. Wọ́n jọ pa àwọn méjèèjì ni. Ẹnu mélòó ni máa yìí ń bọ́? Mewolaka Ọmọlọ́lá, orí gbogbo ẹni tí máa yìí ń bọ́ tí wọ́n padà di aláìníṣẹ́, torí wọ́n ní ó máa ń san good pay. Wọ́n láwọn èèyàn máa ń du iléeṣẹ́ ẹ̀ ní bó ṣe bá ti kọ́ iléeṣẹ́ sí Nàìjíríà, wọ́n náà máa ń du láti wọ́n ní because he pay good money. Ó ti wà lamẹ́ríkà, ó ti mọ bí wọ́n yẹn ń sọ lamẹ́ríkà. He pay good money. Now, ọlá gbogbo àwọn tí wọ́n bá tí wọ́n wá padà di unemployment, tí ìjọba Nàìjíríà ò dẹ̀ ní fún wọn ní unemployment benefit, orí gbogbo wọn pátá á fi àṣẹ sí gbogbo èpè tó ṣẹ ní ẹ̀ní. Á rí bẹ́ẹ̀ fún ẹ, á ṣẹ bẹ́ẹ̀ fún ẹ, àṣẹ ní tèdùmàrè. Kódà kò ní mọ lórí ẹnìkan. Bismillah.
Okay. Sorry, sorry. Abeg. Abeg, oga, we go give you the money. Wait now.
It can be anybody. Ẹ wo bí bàbá àwọn kan, ọmọ àwọn kan, obìnrin kan ló bí, ìyá bàbá kan ló bí, ẹ̀gbọ́n àwọn kan, ọkọ ẹnìkan, breadwinner àwọn kan, kì í ṣe breadwinner family ẹnìkan, breadwinner àwọn employees ẹ̀ náà. Ẹ wo bó ṣe ń sunkún bí baby. Ẹ wo bí old man bí 56 àbí 50 kíní kan ní bàbá yẹn, bó ṣe ń sunkún bí baby lọ́wọ́ nínà. Mẹ́wàá Fáṣàkín, gbogbo ohun tó sọ lálẹ́, àyà tó bá pẹ́ inú ìdùnnú ni máì ti ń ṣe fídíò yìí ló kù. Bismillah.
Ẹ jọ̀ọ́ sà. Ọlọ́run ó tú yín sílẹ̀, Ọlọ́run ó tú ẹ sílẹ̀, ní sùúrù.
Ọlọ́run ó tú.
Kò sówó ni.
Wọ́n ní Ọlọ́run á tú sílẹ̀. Federal Government of Nigeria, wọn ò lè lọ tú sílẹ̀. Àwọn ọlọ́pàá, àwọn DSS, àwọn kinní kan SS, àwọn security Nigeria, wọn ò lè lọ tú máì sílẹ̀. Wọn lọ́lọ́run ó tú sílẹ̀ títí tí wọ́n fi fi ìbọn, wọ́n kọ́kọ́ fi àdá ṣá pa, àwọn kọ́kọ́ fi ìbọn pa, kò tẹ́ wọn lọ́rẹ̀ tó wá fi àdá ṣá. Bismillah.
Kò sówó. Kí ló dé tí bọ̀dá rẹ̀ ni wọ́n máa fún wa ní 50 million?
Àní ṣéwù ni ó fi ilẹ̀ nígbà tí ìṣe kò tó bá jẹ́ pé òun bá ráàyè jáde nísìn ṣé wàá.
Mewolaka wà Nigeria. You say let them come to Nigeria. Mewolaka is in Nigeria. Nigeria ló wà. Mewolaka ní kíní ẹ̀. Mewolaka oní page ẹ̀. So àdàbí àyàfi ẹ máa fún ní èpè. Máa sọ èpè tó ṣẹ́ fún orí ara ẹ̀ lẹ́ni tó pé mò ń sọ̀rọ̀ pé kí eléyìí má ṣẹlẹ̀ lè bàbá mi mọ́ ló ṣe ń ṣépè. Ẹ ò àṣẹ ti wá gùn. Àwíṣe àfọgbóhun ni. Mo ti wá ní tí mo máa bẹ́ẹ̀ fàṣẹ sí. Ó dà pé ó ti ya wèrè àbí? O ò ní ṣerú ẹ̀ mọ́.
Yóò lọ àríyìn sí báǹkì.
Ok, kí n filẹ̀ kó wá lọ arrange owó fún mi, kí n dúró de rẹ̀, àbí?
Ẹ má bínú, ṣùgbọ́n ètò bá èmi àwọn èèyàn àwọn tí mò ń pè, wọn ò tí ì send kankan sí mi ni. Màá tún gbìyànjú.
Kí ni solution tẹ́ fẹ́ ká ṣe báyìí? Ṣé ká pa mí àbí ká?
Ẹ má pa, ẹ má pa, Ọlọ́run ní jẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ká pa ni láì ṣe ẹran mẹ́ẹ̀?
Ẹ jẹ́ kẹ́ ẹ dájọ́ iye apààyàn lọ́la láàárọ̀ ọ̀la, ògùn tá a bá rí kákó wá. Mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ni.
Kò lè possible. Ìfún ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ 20, ìfún 30 ẹ máa dẹ̀bẹ̀. 50 yẹn tó bá di ₦5, wàhálà lè gbà torí kò ṣe bára mi ṣe fún.
Ẹ dákun, n kò síbi tówó yẹn wà, ẹgbẹ́ yìí náà ẹ mọ bí ìlú ṣe rí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ
Ẹja pàmò yìí, tá bá pàmò yìí, a máa wá wo ẹni tó máa jẹ owó yẹn ká.
Ìyá mi Josephine, ẹ ṣé o, ọwọ́ yẹn máa lọ sókè. Ṣé ń gbọ́? Wọ́n ní even 30 million àwọn ò lè gbà. Gbogbo ẹ̀ náà sọ pé Tinubu ló kàn. Ṣé ẹ ní 30 million l'account? Tí wọ́n bá gbé yín, because mo ti rẹ́ nǹkan tó ní kan Tinubu kìíní kan kìíní kan pé mi ò dẹ́ lóhùn, mi ò mọ̀ máa dárúkọ ẹ̀ ni, because ṣé tó bá máa gbé ẹ Káwọ́ bá ṣe máa ṣe ẹ gbàǹjáre o, ẹ bá wa dá 30 million o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kinní kan, mò ń rí jẹ́ tó máa gbé yín ni táwọn family máa wá pé Yorùbá Wuyì, ẹ bá wa sọ pé kinní kan kinní kan, bí a ṣe máa wá raise 30 million fún àwọn tó ń gbé yín ni mò ń retí jọ́ náà. Continue say kinní kan.
Wa kò ní sẹ́yìn pé òun náà ká rí mu kò lè jọ agbára wa ṣé mo how many years la fi tẹ̀lé máa yí tá a fi rí mú jọ ẹ̀.
Ẹ má bínú.
Ẹ mọ how many years.
Àní ẹ jọ̀ọ́, ìjọ wo ẹ jẹ́ bá bá tẹ̀ rí bíi three, tá a bá rí three láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ n kó wá fún yín. Ọlọ́run ràn yín lọ́wọ́.
They kill him now.
Ọlọ́run jẹ́ ẹ tún rẹ́ lù míì, ẹ tún rí míì.
Kò ní dáa fún yín.
Ọ̀dà, má bínú.
Kò dẹ̀ ní dáa fún family yín bó ṣe wà yẹn.
Ẹ ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́? Ó ní kò ní da fún ọ, kò ní da fún family pé wọ́n fi 5 million bẹ́ẹ̀. Bọ̀dá ẹ̀ Ṣẹ́gun Fáṣákí tó wà nílùú òyìnbó for over 3 decades, èló ló ti gather jọ? You need the voice one, I will send it to you. Èló ni ẹ̀gbọ́n ẹ̀ tó wà nílùú òyìnbó for the past 3 decades tó ti gather jọ? Ọmọlá Fáṣákí, èló ni ẹ̀gbọ́n ẹ̀ gather jọ? Ta ni kò lè ṣẹlẹ̀ sí? It can be anybody. It can be anybody. We need to speak up. We need to tell this. Àwọn olóṣèlú tí ká àwọn ọmọ kúrò ní Nàìjíríà, wọ́n wá ń fi ẹ̀mí àwọn ọmọ tálíkà, wọ́n fi ẹ̀mí wa tàràkà. Wọ́n àwọn ọmọ yìí, wọ́n àwọn olóṣèlú, wọ́n tún kó àwọn ọmọ tí wọ́n kúrò ní Nàìjíríà, wọ́n kó wọn wá sílùú òyìnbó. Why tí àwọn olóṣèlú yìí tí wọ́n kó àwọn ọmọ wọn dúró ní Nàìjíríà? Ṣé máa yìí lè jẹ́ ọmọ Tinubu? Àbí máa yìí lè jẹ́ ọmọ Ọ̀ṣínbàjò? Àbí máa yìí lè jẹ́ ọmọ Buhari? Àbọ̀mọ senator kan? Kí wọ́n má trace feed ẹ̀ call tí wọ́n make, kí wọ́n má trace ẹ̀. Thank God pé àwọn family ẹ̀ wọ́n record ẹ̀ kalẹ̀. Ṣé ó lè jẹ́ ọmọ politician kan má trace call yẹn? Wọ́n wá lajú kalẹ̀ tí wọ́n fi pa máa yìí. Àdàbí àyàfi Mẹ́wọ̀láká ní gbogbo tó sọ yẹn ní òní ṣe àyàtọ̀ pé inú ìdùnnú ni máa yìí ń ṣe fídíò yìí lókù.
Mò ń sọ fún Mò ń sọ fún kò í ṣe ọ̀rọ̀ 20, ẹ̀ ń sọ fún mi ọ̀rọ̀ 3 àbí?
Ó ṣe audio yìí lókù.
Ṣé bí tówó bá wà ní nígbà tí ìṣe pówó yẹn wà.
Ẹ gbà, ẹ sọ fún bọ̀dá yín kó má bínú tó kó dé òrùn.
Ẹ dákun.
Bọ̀dá jẹ́ máa bẹ̀ wọ́n tó wọ̀ yìí, ẹ gbìyànjú everything.
Ẹ Ẹ dákun, ẹ tú ọwọ́ ìyá rèézí ẹ. Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní.
Ẹ jọ̀ọ́.
Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní. Ẹ dákun.
Kásmọ̀.
Ẹ sọ ń gbọ́ mi?
Sá.
Ikú rẹ̀ tẹ́ mi lọ́rùn torí kò sí òun nìkan ènìyàn tí n bá pa lónìí, màá tún lọ gbé ìlú mi tí òun ò bá kú.
Kò ṣe yín láǹfààní.
Ó sì
Ẹ jọ, mi mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí máa sọ nísìnyí sìn. Wọ́n ní ikú ẹ̀ ò ṣe wọ́n. Mò ń bá yín sọ ni kó lè ba àyà kí má waste data yín. Wọ́n ní ẹjọ́ ikú ẹ̀ ò ṣe yín láǹfààní. Ó lóun nìkan kọ́ léèyàn, tóun bá pa àwọn á tún lọ gbé ẹlòmíì. Ta ló mọ ẹlòmíì tó tún máa gbé? Ta ló mọ ẹlòmíì tí wọ́n tún máa gbé? Ó ní tóun bá, ó ní ikú ẹ̀ ò ṣe ọkàn tó ń lóun nìkan kọ́ léèyàn, tóun bá pa òun á tún lọ gbé ẹlòmíì. Mẹ́wọ̀ọ́láká, ọmọ ẹni wọ́ọ̀dù tó ń kó jẹ́ nígbà tó ti ń pè ní Mẹ́wọ̀ọ́láká tó ti ń dáhùn yẹn, tí wọ́n ti ń pè lọ́mọlọ́lá tó ti ń dáhùn yẹn, gbogbo tó sọ lẹ́nu ẹ̀wí ayé ẹ̀ ti wí ẹgbà ọ̀run àgbà. Àdàbí àyàfi tó bá yẹ pé èmi Abíọ́lá Yorùbáwùyí, tó bá yẹ pé mò ń jà fún pé kí olóṣèlú kan tó bá ní nǹkan mi tí mò ń jà fún tayọ pé kí mẹ̀kúnnù kan ráyé gbé ní Nàìjíríà, ó nìkan ló kù o. Gbogbo ohun tó wí lẹ́nìí àrò àárọ̀ mọ́ o. Àṣẹ ní tèdùmàrè iná mọ́ àmúròzàrọ̀ ṣe yẹkùn lọ́la kún fáyàkùn. Bó ṣe máa rí nìyẹn. Kún fáyàkùn Elédùmarè, kún fáyàkùn Ọlọ́run ọba Allah, àṣẹ mọ́ o. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọlá ẹ̀gún orígi àgbélébù, ọlá ọtí kíkan orígi àgbélébù, ọlá ìbí tá a bí Jésù Kristi, tá a fa ọmọ yọ nínú Maria Wúndíá. Ọmọlá Fáṣákí, ó ti wí bẹ́ẹ̀ o, ó máa ṣe bẹ́ẹ̀ lórúkọ ti bàbá, tọmọ, tí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mímọ́. Olùjọ mi máa fi àṣẹ sí, Ọlọ́run Kérébù Séráfù á fi àṣẹ sí, ọlá gbogbo àwọn wòlíì pátá wọ́n jẹ́ wòlíì mímọ́, wọ́n á fi àṣẹ sí. Àṣẹ fún ẹ, àṣẹ fún ọkọ ẹ, àṣẹ fún àwọn ọmọ ẹ. Ó wí ní o, fún ara ẹ ló sọ. Ọlá ìgbà, ọlá gbogbo irúnmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, ẹ̀wí ayé ẹ̀ ti wí, ẹ̀gbọ́n ọ̀run ẹ̀ àgbà. Ọlá àwọn abiyamọ àgbòdá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀wí ayé wì, ẹ̀gbẹ́ ọ̀run àgbà. Ọlá àwọn ìyá mi Ajíbọ́lẹ̀ ẹ̀dànrọ̀ tó ń gbénu lédè tó ń kún yùmùyùmù, ọlá àbẹ̀ní arógbá aṣọ mákanlẹ̀ òjijì fi ó ti wí, àṣẹ bẹ́ẹ̀. Àyàfi tó bá pé mo ní nǹkan míì tí mò ń ṣe pátá yọ pé kí ìyá má jẹ mẹ̀kúnnù, Bismillah.
Mí láǹfààní wàláì. Ṣé daddy mi ni?
Owó yẹn ló ṣe yín láǹfààní. Ẹ jẹ́ ká bí ó ti wulẹ̀ kó kéré mọ́, ẹ jẹ́ ká wá ká sì fún yín, kẹ́ ẹ sì fi ilẹ̀ kó lè lọ tọ́jú ara ẹ̀.
Kò ṣe ọ̀rọ̀ fílọ̀ fún even kò ṣe ọ̀rọ̀ 20 20 ò lè gbà lọ́wọ́ mi.
20 kò sí ní tó bá ń bẹ, kí ló dé?
Wọ́n ní 20 million ò lè gbà lọ́wọ́ àwọn. Tó bá ń bẹ, kí ló dé tà ní fún yín ní ₦20 million? Mo wá ní bó ṣe ń pa àwọn èèyàn ò dáa. Mẹ́wọ̀ọ́láká, ó wá lọ ń bú mi lórí show oníṣò. Ó bú mi, ó bú yàrá ìyá mi, mo bú yàrá ìyá ẹ̀ padà. Ó wá kí èpè mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí mo ń retí kò ṣe náà ló ti ṣe yìí.
Kí ló ṣẹlẹ̀? Ó ṣe wá jẹ́ mi lẹ́gbógun tì? Ó ṣe jẹ́ mi ni mò ń ní yín lára.
Ń bọ̀, ẹ jẹ́ kí n yọ kúrò ní wifi, ó dà pé wifi yẹn. Okay. Sọ̀rọ̀ sókè.
Social media, don't let them work all you up. You are so pretty. I'm expecting negativity like I told you, but there are lines you don't cross. There are lines you don't cross. You are in a public, they say àwọn adviser, àwọn special adviser orí kìíní Taiwo Ali, please do not advise me. Do not give me advice, please. I'm becoming emotional. Wọ́n bú ìyá mi, ó ní I'm becoming emotional. What am I supposed to do? To be physical? Please, ẹ má fi àwọn advice.
Ó bú yàrá ìyá mi tán, ṣé kèmí dákẹ́ kí n máa wọ̀ ẹ́ ni? Continue.
Àbòsí yẹn, I don't want it on my page. I respect people, but there are lines you don't cross. You don't insult my parents. Bí tó fẹ́ gbé ọmọ sílé ayé, àgbà ó di àṣẹ.
Àṣẹ.
Tẹ ẹ bá gbogbo ìtẹ́ sọ sẹ́yìn. So what is it? Ẹ má fún mi ní advice kan tí ò ṣe kinní kan kinní kan. Kindly ignore. Lady yẹn ti ń ṣe show for over a year for everybody. Most of you mọ̀. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àṣà mẹ́wàá pampers. Ṣé mo dá wọn lóhùn? I just mo kàn joke ń pa ẹ̀ lórí page mi ni.
Mẹ́wọ̀láká, àdàbí àyàfi tí ò bá jẹ́ pé ó bú mi ni mo ṣe pè ní mẹ́wàá pampers. Àdàbí bí tí mo wà yìí, àṣẹ gbóná wà ń bẹ̀. I am telling you, gbogbo tí ń jẹ́ ẹ̀sìn pátápátá ní gbogbo àgbáyé, almost 5,000 ni wọ́n ń gba ẹnu mi ṣàṣẹ bó ṣe wà yìí. Ah, Mẹ́wàá hey, àdàbí àyàfi. Bismillah.
Just crack joke and I moved on. Mo kàn wípé òkè mẹ́wàá pampers mi ìdẹ̀wọ̀ pampers lóòótọ́. Pàdé báyìí lójú àìníjẹ́ rí àjọṣe kékeré dàgbà. Ó dẹ̀ ń pè ìyá mi ní àjẹ́, ó dẹ̀ ń sọ wípé ìyá tèmi ya wèrè. Ah! Ní obìnrin, ó dẹ̀ ń pẹ́rẹ́ ní Yorùbá wuyì, ṣó gbọ́n bì kan ló ní kó máa jẹ ni? Ìyà ló wù ẹ́, òṣì ló wuyì nínú ayé ẹ, kì í ṣe Yorùbá. Kí ló ṣẹlẹ̀? Bàbá mi Kẹ́hìndé Àyìnlá, ẹjọ́ ẹ mọ̀ pé mi ò ń dáhùn, ṣùgbọ́n eléyìí ìyá mi mà ní. Mo ṣe ń mọ̀ ní ìyá mi lọ́wọ́, àwọn ẹ̀gbọ́n mi ṣì ń mọ̀ ní.
Ìyá ẹ̀ ò kú dáadáa, kò ní sùn dáadáa, nítorí pé ìyá ẹ̀ ò ní ìtàn gidi nílùú yín. Ìyá ẹ̀ ò kú dáadáa, kò ní sùn dáadáa. Ìyá ẹ̀ ò nítàn gidi, bàbá ẹ̀ ò nítàn gidi nílùú yín. Ìwọ alábòsí o, ò bóyá Tinubu mọ̀ pé òun ò ṣiṣẹ́ fóun. Àwọn àgbààgbà ẹgbẹ́ APC mọ̀ pé ò ṣiṣẹ́ fún Tinubu. Ẹ̀gbọ́n ẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí Arẹ́gbẹ́ṣọlá pe Tinubu ní àyàgbẹ́ lé, tó pe Tinubu ní àyàgbẹ́ sára ẹ, ò bọ́tà wá bú Arẹ́gbẹ́ṣọlá. Tinubu mọ̀ pé ò ṣiṣẹ́ fóun. Ó níyà ẹ̀ ṣe kú ni wọn ò ṣe ṣe anything, ni wọn ò ṣe pè ẹ́. Ìwọ tó pé àṣírí òbò nínú ẹgbẹ́ APC ó tó ni wọn ò ṣe. À mi ò ní go further fún ẹ, àṣẹ àgùn fún ẹ.
Àwọn ṣé ẹ mọ trauma tẹ́mi bá tiẹ̀ ní mo develop thick skin, àwọn ẹ̀gbọ́n mi ń kọ́, àbúrò mi ń kọ́.
Trauma yẹn kill you there. Kò ní dá fún
Ìyá wa ṣì wà ní mọ́ṣúárì, a sì ń ṣètò òkú ẹ̀.
Ẹ nírò tó ẹ ṣe.
A sì wà nínú ìbànújẹ́ pé ìyá wa fi wá sílẹ̀.
Ìbànújẹ́ ló máa pa yín.
Ìyá òun lẹ́yìn wá bẹ̀rẹ̀ sí ní bú, ìyá òun lẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́tẹ́ ló ké roro wọlẹ̀, ìyá òun lẹ wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́tẹ́ sọ wípé ó kà tẹ́ sọ wípé ìyá àjẹ́ ní ìyá mi. Ẹ ọmọ ò ní sin yín, ẹ ní lẹ́yìn.
Ó ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Rédèrèdè ló gbẹ̀yìn, ló gbẹ̀yìn òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn yín.
Ó ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Àwíṣe àfọ̀gbóhùn.
Kí ló dé?
Ó ṣe bẹ́ẹ̀ fún ẹ, Ọmọlọ́lá. Ó ṣe bẹ́ẹ̀ fún ẹ, àwíṣe àfọ̀gbóhùn. Ó ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ọlá tó ń jẹ́ èpè, ó ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ọlá gbogbo èmèrè ayé, èmèrè ọ̀run, àbíkú ayé, àbíkú ọ̀run, gbogbo ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run. Ọlá ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè àrùn awẹ́dẹ bí ẹ̀ ń wẹmọ, gbogbo tí ń jẹ́ mèrè pátá, wọ́n á rí tiẹ̀ gbọ́ láti wákàtí yìí lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ fún ẹ. Ayélàgbé Àbẹ̀ní ni mí. Mi ò ní bẹ́ẹ̀ ṣẹ́ ìpè. Àwọn gbogbo tó sọ yìí, èmèrè ayé, èmèrè ọ̀run, àjẹ́ ayé, àjẹ́ ọ̀run, oṣó ayé, ojú ọ̀run, wọ́n á fi àṣẹ sí fún ẹ. Who dey play with you?
Kí ló dé? Ẹ̀rẹ́ ìbú mi ìbú, ẹ̀rí nǹkan mi sọ. Why you guys taking this too far?
Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Mi ò tí ì tẹ̀kẹ̀ tún fa, mi tí ì tẹ̀kẹ̀ fà kankan tí lọ sí fún ẹ o. Ẹ fún wájú ẹ̀, mi tí ì bẹ̀rẹ̀ fún ẹ. FAR ní fà, mi ò tí ì bẹ̀rẹ̀ FAR yẹn. Mi ò, mo kàn wá play ohun ẹ fáwọn èèyàn kan lè rí i pé o kàn ń lò jáàbù lásán ni. Wọ́n kàn da ìjáàbù bẹ́ẹ̀ lórí for nothing ni. O kàn ń fi ìjáàbù káwọn èèyàn ní gúrúmù lásán ni. Fún ẹ̀dá bá ṣe ń wọlé, ẹ bá ṣe wọlé, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Ọkẹ lọ sórí Wuyì tíá, kẹ lọ wò ibi tó ti lọ fi ẹnu kọ lórí ètò elétò. Èmi àtẹnìkan lájọ ń ṣe gbọ́n mi sí omi òtó, kò kàn ń bẹ̀, ó lọ pè wọlé síbẹ̀ ni. Ọlá àwọn tí Ondo State, wọ́n ní Ayílála fi àṣẹ sí fún ẹ. Ayílála àgbòkòkò, wọ́n ló fi àṣẹ sí fún ẹ. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Ẹ̀wọ̀n tó dàjà bùbò lórí. When I tell you pé ẹ yé jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kó yín ní gúrúmù. Déjọ́ ìsọ̀lá nílẹ̀ kìíní kan Jésù, ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kó yín ní gúrúmù. Hijab does not signify who they are. Mo bank ọwọ́ yẹn wọlé sókè, mo dúpẹ́, ẹ ṣeun. Hijab ò signify pé ìwé èèyàn báyìí ni. Hijab is just aṣọ, scarf ní hijab. Wọ́n á gbé wèrè wọn wọ̀. Àwọn àáfàá tí wọ́n ń wẹ àwọn èèyàn ní wọ́n ká sínú ẹ̀sìn Ìsìlámù, wọn ò máa ṣe DNA, wọn ò máa test brain. Ó yẹ kó máa ṣe brain test. Ẹlòmíì, Ìsìlámù kan ló need. That is why God bless America. Ẹlòmíì, wọ́n mọ̀ pé wọ́n kọ́kọ́ ṣe alọ́sọ́dọ̀ kí lórúkọ ẹ̀, àwọn ní kínní, wọ́n kọ́ wò who is she. Àwọn tó dẹ̀ jáàbù bò lórí, wọn wo who is she. Wọ́n bí pé problem tó ní, hijab ló máa solve ẹ̀. Hijab cannot solve her problem because her problem is who she is. Ṣó ń bọ́ ń bẹ̀? Ṣó ń lucky? Àwọn Ìjẹ̀bú sọ pé ṣó ń bọ́ ń bẹ̀ o, ṣó ń lucky? Wọ́n ti sọ fún ẹ. Àwọn Ìjẹ̀bú tó wà lórí ṣó wọn ní ṣó ń bọ́ ń bẹ̀, ṣó ń ní lucky, and I'm not sure pé wọ́n lè bọ́ ń bẹ̀. Go on, son.
Ẹ wá mú ìyá mi, ó ṣe lánàá nìkan. Yorùbá Wuyì yẹn, èèyàn kan sọ fún mi torí mi ò débè jẹ, wọ́n ló ṣe ṣó yẹn, ó ṣe tó mẹ́ta, ó ṣe tó mẹ́ta. Ìyá mi náà ni.
Yorùbá Wuyì tí ò níṣẹ́, ó dẹ̀ pé òun pé lamẹ́ríkà bíbí hours la fi ń ṣiṣẹ́, per hour là ń ṣiṣẹ́ bíbí. Bí mo ti ṣe show mẹ́ta fún ẹ, àní ìjáàbù yẹn, àwọn tó dàbò ẹ lórí, mistake ni wọ́n ṣe. Ó yẹ kó test brain yẹn kó tó da ìjáàbù bò ẹ lórí. Èmi ò ní bá ẹ ṣe èpè, àmọ́ ètò ò ti ṣe àábẹ́ fi àṣẹ sí i. Tákùkọ bá ti ké láyé, àwọn ẹgbẹ́ máa ń gbà lọ́rùn ni. Ìwọ ṣe mọ̀ pé nísìn ọ̀rọ̀ Tinubu òkun ẹ̀ o kì í ṣe Tinubu, o kì í ṣe Ṣèyí Tinubu. Ẹ thank you, Mr. Idowu. O kì í ṣe Ṣèyí Tinubu. Èmi àtàjọ tàdéjọ nítajọ ń fa ọ̀rọ̀ o mà kì í ṣe family ẹ, àmọ́ ọ̀rẹ́ ẹrù ẹlẹ́rù ó fa tiẹ̀ dání, a máa foníjàlẹ̀ àgbà aláyọ̀nù sọ lójú. Ṣó ń bọ́ ń bẹ̀? Ṣó ń lucky? Ṣó ń bọ́ ń bẹ̀? Ṣó ń lucky?
Ìyá mi náà ni. Fọ́tò ìyá mi ni mo gbé sórí Facebook yẹn. Ìyá mi nìyẹn. Tẹ́ bá kí mo ní fọ́tò ìyá mi láti ìgbà tó ti ṣe sisi títí di ọjọ́ ikú ẹ̀. Ìyá mi nìyẹn. Gbé fọ́tò ìyá ẹ̀ síta kárì. Yorùbá Wuyì. Ìyá ẹ̀dà tíṣà nìyá mi, ó tún ta sìmẹ́ǹtì.
You lie. Na ní school níyà ẹ. You lie.
Ọmọ olóbì ni, ó tún ta obì.
Ró aṣọ márùn tànà níyà tó bí mi lọ́mọ. Bí ìyá mi bá wọ aṣọ, á dàbí ẹni pé wọ́n bímọ arẹwà ní aya Fáṣákín. Ara ìyá mi làwọn ọ̀rẹ́ ìyá mi ti ń wo aṣọ tó máa ní tò Yínká, àwọn náà ra rú aṣọ yìí. Ìyá tó dá ló bí mi lọ́mọ, ìyá tó ṣe é mú yangàn ni. Fọ́tò ìyá mi wà lórí Facebook, mo ń pọ́n ìyá mi lé ní. Nínú gbogbo ọmọ tí ìyá mi bí, kò sí ẹni tí ò ká ìyá mi. Àgẹ̀ ìyá mi, ọ̀dọ̀ ọmọ ni ìyá mi kú sí. Ìyẹn tún kọ́, ọ̀dọ̀ wa ni ìyá mi kú sí. Àwa tọ́jú ìyá wa ni. Ẹjọ́ ẹ̀.
Mẹ́wọ̀láká, ọlá gbogbo orí tí ẹ̀gbọ́n ẹ̀ palẹ́kún ní Amẹ́ríkà yìí, àtọkùnrin àti obìnrin tí ṣẹ́gun ẹ̀gbọ́n ẹ̀ tí ó ń palẹ́kún l'Amẹ́ríkà yìí, tẹ́ ń fi owó ẹkún tọ́jú ìyá yín, ó pàwọn kan ń sunkún l'Amẹ́ríkà yìí, tẹ́ fi tọ́jú ìyá yín. Ọlá gbogbo orí tẹ̀gbọ́n ẹ̀ palẹ́kún l'Amẹ́ríkà yìí, gbogbo ohun tó wí àṣẹ, wàá forí ara ẹrù. Gbogbo tó bá súnmọ́ ẹ gan, àtàwọn tó bá wá sí péèjì ẹ, àti àwọn tó wá sí péèjì ẹ pẹ̀lú ìpè wọ́n rí pé tó ń ṣe yìí, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tá ṣe ń sọ̀rọ̀ nípa ètò ìdè wá ń ṣe èpè yìí, wọ́n rí pé òun ṣe kunkun, wọ́n rí pé òun ṣe tó da. Wà láìta láì súnmọ́ bí láì lẹ̀sí láì. Mo fi Kùránì kàrí mo fi búra, mo fi Bíbélì mo fi búra, mo fi Ògún lákàyè mo fi búra fún ẹ, wọ́n á pín nínú ẹ̀. Who dey play with you?
Mo ti fi sun ọba tí ó ń gbèjà oníjà, tí ẹ̀rù ń ba oníjà, ọba tó fún ẹ ní ẹ̀bùn ewì, mo ti sọ ohun tó fi ṣe fún. Ṣùgbọ́n Olúfimọ, gbogbo ń tẹ́ ọmọlé ibi tí mo ti jáde, nítorí pé àwọn kan tó jẹ́ wípé wọ́n ti yan ìpín wọn, rédèrèdè ló ń gbẹ̀yìn eré òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn wọn. Wọ́n fún ẹ ní information, ìwọ náà wá mú àràbù ewu, ó fi kún oní ìyá tèmi kégbe oró wọlẹ̀, ó dẹ̀ ń fi ẹnu kéwì, ó ń lo literature alohùn Yorùbá, ó ń lo ìkan gbòógì nínú àwọn ìjìnlẹ̀ àwọn ewì, àwọn literature Yorùbá tó yẹ kó fi gbé àṣà ilẹ̀ Yorùbá ga. Ó fi ń bú ìyá oníyá, ó fi ń bú bàbá oníbàbá, nítorí wípé mo exercise civil rights mi, mo ń campaign fún candidate of my choice, Àjànàkú Akéwì. Mo ti fi sórí bí gbogbo yín máa ń lérí kíní kan Yorùbá, kíní kan kíní kan. Mo ti fi ẹjọ́ rẹ, mo ti fi sun ọba tó ju gbogbo ọba lọ. Mo ti fi ẹjọ́ ẹ, mo ti fi sun ọba tí ó ń gbèjà oníjà, tí ẹ̀rù ń ba oníjà.
Ok, Àjànàkú Akéwì ló tún bá wí ń bẹ̀ yẹn. Ṣé ẹ rántí pé nígbà tí Ọ̀ọ̀ni àti olórí Naomi jà, wúmà yìí ló bọ́ta tó sọ pé olórí Naomi ó máa di kàkà kí ọba tó bá di pé ẹnìkan kan ò ní fẹ́? Ìwọ yìí ló bú olórí Naomi. Wọ́n ṣe fíìmù Agẹṣinkólé, ẹ̀ mú ní Agẹṣinkólé, fíìmù kí ló kọ fíìmù tí wọ́n ṣe yìí? Ẹ̀ nígbà fowó kọ fíìmù yìí ṣe tí ọmọ bàbá Afọláyan ṣe. Ìwọ yìí ló bọ́ta ló condemn ẹ̀. Ẹlẹ́ṣin ọba tó yẹ tún ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó tún ti bọ́ta, ó tún ti condemn ẹ̀. Kò sí téèyàn ṣe láyé tó mọ̀ ṣe, wàá condemn onítọ̀hún ni. Ó fi ẹjọ́ Àjànàkú Akéwì àti gbogbo ọmọ Yorùbá, ó fi sin ọba tó láyé tó lọ́run. Àwa náà wá gbé ẹjọ́ ẹ̀ síwájú ọba Elédùmarè tó ṣe ilẹ̀ Yorùbá, ọba tó dá gbogbo àwa Yorùbá, tó dá wa ní ọmọ aládé tí àwa ń ṣe ẹrú. Mẹ́wọ̀láka, wọ́n ń pè ẹ́ bẹ́ẹ̀, òun jẹ́ bẹ́ẹ̀. A fi ẹjọ́ ẹ̀sùn Elédùmarè tó ní ilẹ̀ Yorùbá, tó ní ká da àgbàdo sẹ́ńkùlé kó yọ ewé. Wọ́n ní alárò òní rẹ̀ tán ṣọtán kó ní kí wọ́n kí òjò rọ̀. Irinṣẹ́ Elédùmarè làwọn ọmọ Yorùbá. Irinṣẹ́ ọba olódù tó mú ààrẹ ní àwa ọmọ Yorùbá. Elédùmarè ló dá wa, ó ṣe iṣẹ́ lórí wa ní nínú gbogbo tó ń gbẹ ní ayé. Gbogbo ẹ̀yà tó wà láyé, Yorùbá yàtọ̀ gédéǹgbé. Gbogbo ẹ̀yà tó ń sin Nàìjíríà, tó pé wọ́n ń ṣe athlete, wọ́n ń sáré ni, wọ́n ń ṣe kíní kan nínú sport ni, ọmọ Yorùbá ló pọ̀ ńbẹ̀. Ọba tó wá dá wa, tó fi wá ṣe irinṣẹ́, Àwọn kan wá dúró, wọ́n wá ń pa wá díẹ̀díẹ̀, wọ́n ń pa wá díẹ̀díẹ̀. Ọlọ́run bá wá fọwọ́ lẹ́rán. Elédùmarè tó nílẹ̀ Yorùbá ó ń wò, á fi ẹjọ́ ẹ̀ Mẹ́wọ̀láka, á fi sun ọba tó láyé tó ní ọ̀run. A ní kó máa gbọ́ wípé Yorùbá Wuyì jáde, ó ní kó yé pa ìran òun mọ́, ó ní kó yé ba iṣẹ́ Elédùmarè jẹ́ mọ́. Ó lọ́ba tó láyé tó lọ́run, tó ṣe ẹ̀dá ilẹ̀ Yorùbá, tó dá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápòrè fún wa ilẹ̀ Yorùbá, tó ní kí ilẹ̀ wa máa so dáadáa. Ah, Ọlọ́run tó dá wa, tó ní Yorùbá níyìn, ọba ní kẹ́ máa jẹ́, kò sẹ́ni tó ń jọba, àwa la kọ́kọ́ ń jọba. Ọba tó dá wa, tó yẹ pé kí France táwọn ọmọ wa ń sá lọ nísìnyí, kí wọ́n tó ní tẹlifíṣàn, kó tó ní rédíò, ilẹ̀ Yorùbá, àwọn bàbá Awólọ́wọ̀ ti ní rédíò, wọ́n ti ní tẹlifíṣàn. Ọba tó dá wa, tó ní káwọn, tó ní pé ilẹ̀ Yorùbá o, gbogbo tó bá wá lágbàáyé, cabinet Joe Biden lamẹ́ríkà bíbí, President Joe Biden lamẹ́ríkà bíbí, ní cabinet ẹ̀, ọmọ Yorùbá méje àbí mẹ́jọ ló wà tí wọ́n jọ ń rule Amẹ́ríkà yìí. Ọpọlọ tí wọ́n fi ń rule Amẹ́ríkà, ó yẹ kí wọ́n lò sílẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n tó pé àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn òjòyè ilẹ̀ Yorùbá, àwọn politician ilẹ̀ Yorùbá, wọ́n fìyà jẹ wá. Àwọn ọmọ wa tó yẹ kí wọ́n ṣe dáadáa nílẹ̀ Yorùbá, wọ́n gbé ọpọlọ wọn, wọ́n gbé jáde lọ sókè òkun, ó wá ń wúlò fún wọn ní Amẹ́ríkà. Ọlá wípé 200, almost 2,000 doctors ní Indian tó máa wá tọrọ oúnjẹ lọ́wọ́ wa ni wọ́n kó lọ sílùú wọn nígbà tí gọ́ọ̀mẹ̀ntì kọ̀ tí wọn ò san owó ṣiṣẹ́ fáwọn doctors. Ọlá iye tí Americans kó lára àwọn doctors wa, ọlá iye tí UK kó lára àwọn doctors wa, ọlá pé àwọn ìyá kan wọ́n wá ń kégbe oró níbi tí wọ́n wà tó kò sí doctor tó máa dá wọn lóhùn. Olóyún fẹ́ bímọ, kò sí doctor, ìjọba kọ̀, wọn ò san fún àwọn doctors, wọ́n kúrò nílé. Ọlá wípé mi tí mo jókòó tí ẹ̀, I am so talented pé àìmọye nǹkan mẹ́wàá pápásì irun orí tèmi, èmi lèmi ń ṣe fúnra mi. In case you don't know, tí màá gbogbo braid tẹ máa rí lórí mi yẹn, I made it by myself sórí mi. If I can braid hair on my head, definitely tí máa gbá orí èèyàn mú, bí ṣe máa ṣe irun fún, á dàbí ẹni pé àkùkọ tó gbé ẹwà wá sáyé ni. Ọlá wípé ọpọlọ yẹn wọn ò jẹ́ kí n rìn lò ní Nàìjíríà. Ọlá wípé àìmọye ọmọ tó ní ọpọlọ tó yẹ pé Mediterranean Sea ni wọ́n padà kú sí, tí ẹja jẹ ọpọlọ wọn. Ọlá àwọn tí wọ́n kú sí Sahara, sí desert, lára àwọn ọmọ Yorùbá tí Elédùmarè tó dá wa, ọlá gbogbo irúnmọlẹ̀ Yorùbá, àwọn akọni ilẹ̀ Yorùbá tí wọ́n ti lọ, tí wọ́n dìde, tí wọ́n jà fún ilẹ̀ Yorùbá, tá sì ṣe ń jẹ́ Yorùbá dẹ̀nù. Eléèkọ́ lógun àkọ́kọ́ tí Fúlàní máa bá wa jà, ogun ẹlẹ́ẹ̀kẹrin ni. In case tó o bá mọ̀, ogun ẹlẹ́ẹ̀kẹrin tí Fúlàní máa bá Yorùbá jà lélẹ́yìí. Ogun Kírìjì, ogun Àgbẹ̀kọ̀yà, ogun Ahóyaya. Àwọn bàbá wa Òṣojo, akọni ni wọ́n. Wọ́n dìde, wọ́n ṣe bí akọni. Wọ́n àwọn ọmọ ogun Ìbàdàn, wọ́n kojú Fúlàní. Àwọn ọmọ Òṣogbo Ìbàdàn kò bá má sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Bóyá mẹ́wàá Fúlàní ni wàá máa jẹ́ nísìn, bí àwọn Haúsá yẹn ń jẹ́ Haúsá Fúlàní. Ọlá ẹ, mo dúpẹ́, ẹ ṣeun Dominic. Ọlọ́pàá àwọn bàbá wa dìde, wọ́n ja ogun yẹn pé láéláé ẹ ní fi wá kó ẹrú. Ọlá wípé àwọn bàbá wa yẹn ti wá lọ, ó wá tún kú Yorùbá Wuyì. Mo ní no, ẹ̀hún ìran mi ò ní ṣi ẹrú láéláé, mi ò ní gbà kí ìran mi kó di ẹrú. Mo wá ń fi ẹnu ja ogun yípe kan yé jí àwọn ìran mi gbé, ló wá kí èpè mọ́lẹ̀ ló ń ṣe ẹwé ayé ẹwí o, ẹgbà ọ̀run ẹ̀ àgbà. Gbogbo àwọn akọni tó ti lọ pátá, Ṣàngó, Èṣù o, Olúorógbó, Ọbàtálá, Ọbàtàṣọ, ọba takuntakun, iye mẹja iye mọ̀rọ̀, gbogbo mọ̀lẹ́lẹ̀ Yorùbá pátá dìde, wọ́n bẹ fi àṣẹ sí. Ó tọrọ ni. Ó wà nínú Bíbélì pé nínú Matthew 7 verse 7, chapter 7, ó ní, "Ask and it shall be given unto you, seek and it shall be found." Ó ní ẹ kànkùn, a ó ṣí fún yín, ẹ béèrè, a ó fi fún yín, ẹnu á wà yín rí. Mewolaka, ó béèrè ní o, gbogbo tó béèrè ní ó rí fún ọ. Ó kankun ní o, wọ́n ṣílẹ̀kùn àṣẹ sí gbogbo èpè tó ṣẹ́. Àdàbí tó bá yẹ pé mo lólóṣèlú tí mò ń ṣiṣẹ́ fún, àdàbí if I am not convenient here, tí mo ní kí àyè jẹ àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá kan yé pa wọ́n mọ́, òun nìkan ló kù. Continue.
Ọba tó fún ẹ ní ẹ̀bùn ewì, mo ti sọ ohun tó fi ṣe fún.
Mr. Idowu, you are blessed.
Ṣùgbọ́n Olúfimọ, Gbogbo ohun tẹ́ ẹ bá rí, ẹ pè mí. Ìwọ̀fà lẹ́nu, n tó bá wu ẹ lẹ́nu ló lè fi ẹnu rẹ̀ sọ. Gbogbo Àràbù èébú tẹ́ ẹ bá rí, ẹ ṣe fún mi. Stop insulting my mother. Yorùbá wuyì Láńrè, ṣọmọ pé látijọ́ tó ti ń bóyá.
Ìyá ẹ̀ òkú re kò ní sùn re. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, stop insulting your mother. O lọ sí page èèyàn, o lọ bú ìyá tèmi, o wá dàjà bòbójú, o wá ń feel emotional. Alálàbòsí ni ẹ. O wá ń ṣe bẹ́ẹ̀ ni, stop insulting my mother. O sì ń mọ̀nù ìyá ẹ̀, o mọ̀nù ẹ̀, ikú pa ẹ́ pẹ̀lú mọ̀nù òṣì tó mọ̀nù ìyá ẹ̀ yẹn, ìyá òfò tó bí ẹ tí ò kọ́ ẹ pé tí àgbàlagbà méjì bá ń jà, ọmọ kékeré ò kí ń gbé ẹnu sí. Ìyá ẹ̀ tó bí ẹ tí ò kọ́ ẹ. I never come for you. Mi ò bá ẹ sọ̀rọ̀. O ṣe show apology show ẹ tó ṣe wípé ẹ ò ní búyàn mọ́, ò ní jẹ́ kò sí Yorùbá Nation agitator kankan tó gbé. Èmi ni mo gbé, mo post sórí, mo download, mo post sórí page mi pa ẹ, sister mi sọ̀rọ̀ sókè, bóyá àbí gbẹ̀yìn ìyá mi, bóyá wà tí ẹlẹgbẹ́. Èmi ni mo gbé, mo post ẹ̀. People were like, "Ah, woman yìí ti change o, woman yìí ti change." Èmi nìkan ni mo post ẹ̀. Àwọn èèyàn sọ pé ta ni ìwà òní foníwà sílẹ̀. Àwọn tí wọ́n mọ̀ ẹ́ délédélé nínú family yín, tí wọ́n mọ ìran tó ti wá, tó ti mọ ilé tóbi tó ti wá, tí wọ́n mọ ẹ̀gbọ́n ẹ̀ nílùú òyìnbó bíbí, tí wọ́n mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá náà family ń ṣiṣẹ́ fún against Tinubu, tó mọ̀ pé àbòsí ló ń ṣe, òun dọ́gbọ́n ni. Ah, Yorùbá wuyì, ẹjọ́ kọ́kọ́ comment eléyìí kò lè born again torí àwọn tí wọ́n bí, ìwà tí wọ́n wù ni wọ́n ló lè born again. But èmi, I am a very free person, máa ń kóyàn mọ́ra. Èmi nìkan ni mo post kìíní yẹn wípé àwọn ọmọ Yorùbá tó bá tẹ̀ ti ṣẹ̀, tó bẹ́ẹ̀ tó bá tiẹ̀ rí bí wọ́n á lè dáríjì ẹ̀. Mi ò bá ẹ jà, mi ò bá ẹ fà kankan. Ìgbà tajọ ní issue, ó wá pè sórí show yẹn, ó ń ṣẹnu lebelebe lebelebe, ó ní ó pè sórí show ní show lélẹ́yìí o. Ẹ̀gbọ́n tó sọ lórí show ní show, ẹ máa nínú ọ̀rọ̀ ẹ bá mi listen sí kẹlẹ̀ bá ká o, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ò kàn, ẹ máa gbọ́.
So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ó bẹ́ẹ̀ ṣe ní gbogbo ìṣẹ́ yẹn náà wà.
Padà sẹ́yìn, padà sẹ́yìn, àwa sẹ́yìn ní tirẹ̀.
Mẹ́wàá lákọ́ yá ń send request. Búrò mi, ọmọ mi, ọmọ tó gbáàsì. Ṣájà mi wá. Mẹ́wàá lákọ́ yá wọlé wọlé fún request yẹn, kó send request máa set.
Ẹ jọ, ẹ bá mi gbọ́ kíní, ẹ bá mi kọ comment yẹn, kí lẹ̀ ń gbọ́ níbẹ̀? Ó yá, wọlé. Mẹ́wàá send request, wọ́n ti jọ pa, wọ́n ti jọ kún àwọn àpè. Ó dàbí pé ọmọ ọmọ ghetto lèmi, ọ̀rọ̀ kí n dọmọ ghetto. Àwa orí títì náà bí àwa sí, orí títì la wà, orí títì la dàgbà sí. Wo wàá fẹ́ gbé àyàfi fídíò tó bá ṣe ní mi níbẹ̀ repost. Wàá fẹ́ wo èpè tó ṣe yẹn. Ah! Oh! Àwọn tó mọ orúkọ tó dépè ń jẹ́, wọ́n á bẹ̀ fi àṣẹ sí. Wàá gbádùn èpè yẹn, wàá enjoy ẹ̀. Oh! Mẹ́wàá pampasì, wàá enjoy èpè yẹn, ó máa gbádùn ẹ̀. Fún ẹ ló fẹ́ náà rẹ tọrọ o. Bí a Christian ní ẹkọ tó wá ó sọ pé Matthew chapter 7 verse 7 sọ pé béèrè, seek and you shall be find. So you have seek it and they will find you. Girl.
Mẹ́wàá láká, stop ṣe bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀.
Dání.
Stop ṣe bẹ́ẹ̀.
Ee, màámi.
Ọmọ tó gbá sí ó yá wọlé. Ṣé o fẹ́ máa sọ̀rọ̀ báyìí ní ṣé máa kó máa sọ lọ?
Okay, ma.
Wàá mọ̀ pé màá ní ẹni tó lọ bá yẹn ní tó wà ńlẹ̀ yìí. Wàá mọ̀ gbogbo tó bá tojú bọ̀ wípé ẹ ṣàánú mi o, Mẹ́wàá lákàtí kọ́ bá wọn o. Tí wọ́n bá ti ń fún ní lúbúlúbú ojú ọlọ, wàá mọ̀ pé kò ní í pè ẹ́ láti fún ẹ nínú ẹ̀. Wàá mọ̀ pé tó bá ń fún ní ọṣẹ àwẹ̀nù, because ó ní ẹjọ́ la máa ń rò fún oògùn, a máa rojọ́ fún oògùn pé èpè tí Mẹ́wàá láká ṣẹ́ yìí o, oògùn ó gbọ́ o, òun kọ́ lòun ṣe o, òun ò dẹ̀ tí ọ̀rọ̀ yẹn sí lẹ́nu, nítorí gbogbo ohun tó sọ máa dàṣẹ. Ó ti dàṣẹ, ó ti dègún, ó ti dèpè, ó ti wí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Wàá mọ̀ pé tó bá ń wẹ àwẹ̀dà àwẹ̀nù, wàá mọ̀ pé àwọn alálẹ̀ Yorùbá máa gbà á fún tó nǹkan ló sọ. Wàá wá mọ̀ pé wọ́n tó fẹnu ara ẹ sọ, ó máa forí ẹ̀ gbé.
Kò sẹ́ni tó máa wẹ̀ fún ẹ, o ò lè bọ́ ń bẹ̀ torí ẹnu ẹ ló fi tọrọ.
Ẹ sọ̀rọ̀ lọ.
Ókè bàbá mi.
Ọmọ tó gbádùn mí ní wẹ́ẹ̀tì. Gbogbo ẹni bá dojú ogun kan ẹ, ogun máa gbé wọn lọ ni.
Àmì àṣẹ Èdùmàrè, màmí.
Mo ń gbádùn ẹ.
Ẹ rí mi.
Má dá wọn lóhùn.
Ẹ rí mi.
Mo ń gbọ́.
Woman Yorùbá wuyì àbí òsì wuyì àbí?
Òṣìwuyì ni, òṣìwuyì ni.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ti pé àìmọṣẹ́ ẹ̀kọ́ tó máa mọ́mọ́ orógùn torí bomi gbóná, òun ló mú Mewolaka báyìí nísìn. Ẹni tí àtẹjọ ń fa ọ̀rọ̀ gan kò sọ̀rọ̀. Wà máa ní wàá mọ̀ wípé wọ́n kó ẹ ní ṣòṣó mọ́ra ni. Ọmọ tó bá lè lọ máa ń ránṣẹ́ dé tòrutòru. Ọmọ tó bá lè lọ máa ń rán níṣẹ́ tó le, tó bá lè dé kódé, tí ó bá lè dé kódé. Nàámi ohun ẹniṣẹ́ tí ò lè rán àwọn ọmọ ẹ̀ ni. The same way tí Tinubu ṣe ń rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ àpàyàn ní Nàìjíríà tí kò lè rán ọmọ ẹ̀ ṣe yìí. Torí tí mo bá bá lára wọn, ó kú ó kú gbé. The same way tí wọ́n ṣe rán ẹni iṣẹ́ dé tòrutòru, àìmọṣẹ́ kọ̀ mọ́rọ̀gùn ẹ̀, ó ti mú torí bomi gbóná. Fún ẹ ló fẹnu ẹ ṣépè, fún ẹ ló fẹnu ẹ wì, àṣẹ kákan fàṣẹ sí ní tiwa. Ìwọ ló sọ káwọn kan bẹ fàṣẹ sí ní ohun tẹ ní kákan bẹ stamp ẹ náà ni. Gbogbo ilẹ̀ Yorùbá wọn tẹ̀lé bẹ stamp ẹ. Bó ṣe máa rí ni. Àdàbí tó bá yẹ pé Mr. Gbẹ́ngà Owólabí tí mo play fídíò ẹ̀, tó bá yẹ pé inú ìdùnnú, inú ẹ̀rín ló ṣe fídíò yẹn lókù. Àdàbí tó bá yẹ pé Rachel ọmọ yunifásitì tí ASUU strike tí wọ́n gbé mọ́ Mr. Gbẹ́ngà Owólabí, àdàbí tí wọ́n bá pa ọmọ yẹn, àdàbí tí ìyá rẹ̀ ò bá máa sun ẹkún, tí ìyá ẹ̀ ní òun ń ta aṣọ ọ̀díhùn fún ọmọ yẹn yunifásitì ni, ọmọ yẹn náà lòun wojú pé tó bá dàgbà á ṣe rere fóun láti jẹ. Àdàbí tí wọ́n bá pa ọmọ yẹn mọ́ ìyá ẹ̀ lọ́wọ́. Ìwọ sìn ìyá tiẹ̀, ìbí ìyá ẹ̀ ló fẹ́ sìn. Ṣé Rachel ò sìn ìyá tiẹ̀? Màá tún post fídíò mi lọ́la tí wọ́n ti wọlé, tí wọ́n ti pa ọmọ lójú bàbá. Látẹ̀ àmọ́ máa post àwọn fídíò tó pé wọ́n ń pa, wọ́n ń wọlé, tí wọ́n ń pa àwọn èèyàn, tí ìjọba tó wà níta yóò dẹ̀ rí nǹkan ṣe sí. Tàwa ní kí ìjọba ṣe nǹkan kan ọ̀kọ́ jẹ́ ká máa lọ ká gba Yorùbá nation. Mewolaka bọ́ọ̀kú lọ́ọ̀kù, Yorùbá nation ìyàwó máa ṣe, á dẹ̀ máa gba Yorùbá nation. Gbogbo ohun tí mò ń ṣe tẹ́tẹ́lẹ̀ táwọn Yorùbá nation máa ń bú mi pé ẹ ó ń kàfẹ́ fún Tinubu, ó ń kàfẹ́ fún olóṣèlú, òun ni pé ká má fight dirty, Yorùbá sí Yorùbá, pé Yorùbá sí Yorùbá, Yorùbá sí Yorùbá. Àmọ́ lọ́wọ́ yìí, we go fight am dirty. Kò sọ̀rọ̀ Yorùbá sí Yorùbá mọ́. Ẹ̀yin Obidient, ẹ̀yin Articulate, ẹ̀yin whoever, if una dey hear me, any post, if na wọ́n jẹ́ pé post yẹ̀yẹ́, send am to me, I go post am. We go laugh, we go tire. Ma fi ẹ pa. Send any Tinubu post to me, I go post am for now. A máa já dirty dirty ẹ̀sìn pàápàá. Ìwọ ọmọ orúkọ tẹ́pẹ̀ jẹ́ tó ń ṣe pé gbogbo èmèrè ayé, èmèrè ọ̀run mi wọ̀ láka wọn á kíyẹ, wọ́n á wọlé, wọ́n á bá ẹ sọ̀rọ̀, wọ́n á bá ẹ ṣeré wò. Bismillah, go on.
Tó bá wuyì bá wù.
Tí ìfẹ́ kẹ́ bá sọ̀rọ̀ ní ẹgbẹ́ tí gbó.
Ẹni tó ń ṣi.
Ṣé ẹ wà nínú ẹgbẹ́ àwọn ìyálà ìyá ẹ̀?
Èmi ò mọ, òye mi.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Yorùbá wuyì, why did you abuse her mother? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ wà nínú ẹgbẹ́ àwọn ìyáláyà ẹ̀ ní oláyà ò dárúkọ tèmi? Ẹ̀gbọ́n ẹ̀ ṣeun àbí Ṣẹ́gun, ẹ̀gbọ́n ẹ̀ Fàṣàkín tó wà nílùú òyìnbó, wáyé má jẹ́ nìkan òjò wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Èmi àti ẹ̀lẹ́gbẹ́ òbí yàrá mi ó wá wà emotional when you see them with hijab. That's why I hate àwọn ẹlẹ́sìn. Mi ò like àwọn tó bá ń ṣe religion. Any religion fanatic, I don't like them. Oníjàbù ti parọ́ mọ́ mi rí. Oníjàbù parọ́ mọ́ mi tó dúró tì mí. Mo ti sọ̀rọ̀ ẹ lórí show. That's why when you are see you with hijab, kí máa bá èèyàn 50 kan dúró báyìí, 45, kí ní 100% lọ fún wọn. Tí má ti rí ẹ pẹ̀lú ìjàbù àbí mo rí ẹ pé lọ gbé kinní kan ẹ̀sìn kan sórí, wà láìtàlẹ̀ máa ẹsẹ̀kẹsẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní suspect yẹ, because oníjàbù ti parọ́ mọ́ mi tó dúró tì mí rí. Ọlọ́padà gbèjà mi o bẹ̀. Kì í sọ̀rọ̀ oṣù 6, kì í sọ̀rọ̀ ọdún kan. So with your hijab gangan, mo ti mọ̀ pé ò ní jẹ́yàn dáadáa. With your onídàájà borí ẹ, mo ti mọ̀ pé ò lè sèso re, kò lè sọmọ rẹ nínú ìbọn, ò lè jọmọ gidi. Yóò fò tó bímọ ọ̀yà.
Ìyá àdánù tó bí ẹ tí ò kó ẹ pé tí èèyàn méjì bá ń jà, èèyàn ò kí ń gbé ẹnu sí. Ìyá òfò ló bí ẹ o, ìyá àdánù ló bí ẹ. Tómi ò ta sí ẹ, èmi àtẹkọ́lájọ ní ìṣù olùlọpọ̀ sórí ṣò oníṣò òun bú mi. Immediately mo ti download ẹ because mo mọ̀ pé ẹ lè delete ẹ, ló yẹ kí n download ẹ. Mo mọ̀ pé máa parọ́, sàlámà àlékún, sàlámà àlékún, sàlámà àlékún, ó máa ti ọkọ̀ burúkú dóyín. Sàlámà àlékún, sàlámà àlékún, ẹ̀dọ́kọ̀jú kí ló dálẹ̀ lọ. Before you delete it, mo jẹ́ kí n download ẹ̀. Mo mọ̀ pé ò ní mọ̀ pé irú ọjọ́ èní máa wáyé tí máa play ẹ̀.
Ṣó jọra wọn ni?
Kò tí èmi ò mọ.
Kò jọra wọn, ìyá mi.
5,000.
Màámi, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣòṣì wọn lọ.
White.
Olóòórùn ni wọ́n.
Olóòórùn ni.
Ẹni ò lè mọ tiẹ̀.
Ó ra aṣọ tó ń wọ̀ ni.
Èmi olóòórùn, mo tẹ́ tẹ́lẹ̀ lórí show mi pé fóònù tí mò ń lò ní mi ì dẹ̀ ní change fóònù yẹn, torí fóònù yẹn yẹ kẹ́ máa ní ẹ̀fọ́rí. Mi ò ní change yẹ, òun náà ni màá máa lò. Fi mí sílẹ̀. Ìyá ẹ, I am very sure pé bá gbé jáde ní mọ́ṣúárì, ó ti máa gan bí pálí. Ìyá àti gan, á ti jóná dáadáa, á ti máa rùn, torí pé o ò ṣiṣẹ́, ò ń da òbòdé lẹ̀ ni. Necessary things tó yẹ kí wọ́n fi sí ìyá ẹ̀ lára kó má bàa rùn, wọn ò ní rí fi sí lára. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà nílùú òyìnbó, jìbìtì ló ń lù ní ò jẹ́ kó lè wálé. So o ò lè rí ìyá ẹ̀ ṣe dáadáa. Ìyá ẹ̀ máa ti rùn, á máa rùn bí òkú ẹja ni.
Ìwọ ń bú ìyá èèyàn. Ẹni tó ń bú ìyá ẹ̀kan kì í ṣẹgbẹ́ lẹ́sìn, kì í ṣẹgbẹ́ ìyá lájà.
Kò yé mi.
So
Ṣé ẹ gbọ́? Ìwọ ń bú ìyá èèyàn, ẹni tó ń bú ìyá ẹ̀ gan, ṣe ti pé ìyá tí ẹ̀kọ́ ni mo bú kò kọ́ ọ, àmọ́ ọmọ orógùn ni. Béèyàn bá tọ́nà máa pé èèyàn máa jẹ ìkó láyé, tó bá wọnú pléènì, á yọ ọrùn síta, ẹyẹ àkànní kò lórí. Gbogbo ẹ̀yà tó máa jẹ ìkó láyé, á wọnú pléènì, á yọ ọrùn síta, ẹyẹ máa gbà ní kò lórí. Ìwọ wàá fẹ́ gbé ọmọ yóò fò, ìyá òṣì, ìyá ìdánù tó bí ẹ wọ́n tí ìyá ò ní tàn rè nílùú tó ti wá. Mi I am not going for you. Èpò tó kàn ń ṣẹ́ ni mo fẹ́ go for, and láti to clarify àwọn káwọn èèyàn tó pé Yorùbá Wuyì, leave her, she so, èèyàn kan pè mí lẹ́nu, Yorùbá Wuyì, she so emotional. Pé Yorùbá ti má bu yẹ ẹ mọ̀ pé ó mọ̀nù yẹ ẹ lọ́wọ́, ó ń ṣe kíní kan yẹ ẹ lọ́wọ́. Ẹ̀rín wá pa mí. Ìyá yẹn ní kí ló dé tí mò ń rẹ́rìn? Mo ní because ìyá yẹn ò mọ̀ pé àbòsí ló ń ṣe. And she was like, àbòsí kọ́ o, àbújá ń sọ̀rọ̀, ó ń làágùn ni, omi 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 gan lé sí lójú. Mo á send fídíò yìí sí ìyá yẹn wípé I already downloaded it and I already cut it, full video ni. Mo á send ẹ̀ sí ìyá yẹn. Ìyá yẹn gan gbé ẹ ṣépè ni. She called me to fight for you. She called me to speak to me on your behalf. Yorùbá Wuyì, fi sílẹ̀. Gbogbo àwọn tó wo ṣú ẹ̀ léde, àwọn èèyàn send ẹ̀ sí mi. Wọ́n ní àwọn kó wà emotional. Mi náà lọ wò ó, mo lọ wò wọ́n, àwọn kó wà emotional. Mo wá ń rẹ́rìn. Mo ráwọn tí wọ́n ń comment lórí ṣú ẹ̀ tí àánú ẹ̀ ń ṣe wọ́n. Ah, Yorùbá Wuyì yẹn, o tó wọ́n bẹ̀ sí ní ṣe pé gbogbo ìpínlẹ̀ iṣẹ́ yẹn bó ṣe máa rí fáwọn yẹn. Mo wá wà àwọn yẹn pé àwọn eléyìí máa tún ti rẹ̀rọ̀ ẹlẹ́rù o, wọ́n máa tún ti fa tiwọn dání o, because àwọn náà tún ti forí gbé nínú ẹ̀. Àdàbí tó o bá ṣe léyìí kí n tó bọ́ta fún ẹ, ò ń bú ìyá mi, ò ń bú èmi, èmi tó ń bú grandmother àwọn kan, ìyá àwọn kan ni mí, grandmother àwọn kan ni mí. Ó wá ń bú ìyá mi, ìyá tèmi. Ó mọ̀ pé ọmọ ghetto lèmi ni. Ìyá ìyá láyà ẹ̀, àwọn máa fi ń ṣeré ni. Ìwọ ló ń dùn, ó lè máa dùn ẹ́ kú ni. Pọ̀n rí mọ́ pọ̀ pé fòyà láyà ẹ̀ níbi tó kú sí dànù. Ìyá ẹ̀ tó yálàyà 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 ẹ̀ níbi tó kú sí. Ayé ìyá ẹ̀ máa bà, ọ̀run ẹ̀gán máa bàjẹ́ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ni gbogbo ìṣẹ́ rí yẹn náà àrò àárọ̀ mọ́.
Àmì.
Ẹ sílẹ̀ kó máa lò bẹ́ẹ̀.
Ó kó jẹ́ kó lò bẹ́ẹ̀.
Ó kó jẹ.
Kó fomi lò.
Kó jẹ kó máa bá lọ. Ṣó ti yé yín?
Mo ń gbọ́.
Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa lò bẹ́ẹ̀. Wọ́n ẹ má fún létí wọ́n ẹ
Ẹ̀yin èèyàn, ṣé mo jẹ̀bi mi bí báyìí sìn? Ẹ̀yin tẹ́ ń pè mí, ṣé mo jẹ̀bi? That is why you don't judge people, especially àwọn oníjàbù báyìí. You don't, when you see them so emotional, ẹ bú ìyá mi, ìyá mi, ìyá mi. Ó mọ̀ pé mo ti download ẹ̀. Ó mọ̀ pé bẹ́yẹn ń ṣe show yẹn làwọn èèyàn ti send ẹ̀ sí mi, tẹ́mi sáré download ẹ̀ because mo mọ̀ pé ẹ lè delete ẹ̀.
Ó ti fa gọ̀ǹgọ̀ lẹ́sẹ̀. Mo pẹ́ lè delete, mo sáré download ẹ̀, mo tọ́jú ẹ̀ pamọ́ torí ò mọ̀ pọ́jọ́ ìní máa wáyé ni. Ìpínlẹ̀ ń tẹ́ rí tí mo ẹ̀ ń tẹ́ sọ pé Yorùbá wuyì, Yorùbá wuyì liver. Ìpínlẹ̀ ń tẹ́ rí tí mò ń post òun nìyẹn. Mo lè ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because àwọn èèyàn wọn ò gbọ́ tẹnu ẹ̀gà, wọ́n lẹ́gà Yorùbá wuyì ń pàtó tó pé wọn ò gbọ́ tẹnu ẹ̀gà ni. Wọ́n ní ẹ̀gà Yorùbá wuyì ń pàtó. Àwọn èèyàn pé mo record eléyìí, ìyá tó pè mí, ara wọn ìyá mi níbi bíi ni. Ìyá yẹn pè mí pẹ̀lú bínú. Yorùbá wuyì, bí mo ṣe mọ̀ ẹ́ sí kọ́lé lẹ́yìn Yorùbá Nation lání kò sọ nípa ẹ̀. Kí ló dé tó yẹ ọmọbìnrin yẹn wà emotional, mo fẹ́ lè máa bá sunkún. Ìyá yẹn lòun ń wẹ̀, òun fẹ́ lè máa bẹ́ ẹ sunkún. She was even telling me pé kódà mo ti kódà bóyá ẹni títí máa ní mo fẹ́ fi assist ẹ̀ gbogbo òkú ìyá tó fẹ́ ṣe, màá mi ẹ̀ máa assist nǹkan kan. Ah, Yorùbá wuyì, kíní kan kíní kan, sọmọ kékeré ní ẹni sùúrù olówó kọ́ bùyá mi. Ah, yín ti sá àníyá yẹn náà, ara àwọn oníborùn ni tó máa ń kírun ni. Ah, Yorùbá wuyì, no, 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 sister jẹ̀ náà pè ẹ́, sister Mewolaka, sister Mewolaka yẹn, kíní kan kíní kan. When I send this to you, to her, ó gbé èpè fún ẹ straight ni. Wọ́n ní àwọn regret, wọ́n ní àáfà tó wẹ̀ ní wọ́n ká sínú Ìsìlámù, wọ́n láwọn fi ayé àáfà yẹn bú, báwọn regret pé wọ́n dájà bùbù ẹ lórí. If you can go to this extent láti ṣe irú àbòsí báyìí, láti ṣe àbòsí, láti búyàn, búyàn láàyè èèyàn lórí péjì ẹlòmíì, ó wá lórí péjì tí ẹ ní ẹ pé mi ò bú rí, mi ò kí ń bú o, mi ò sọ̀rọ̀ ẹ o, ẹ pé mi ò bú rí, ó wá ń bú ìyá mi, ìyá mi tó wà nínú mọ́ṣẹ́ tó ti gan bí pa bí ẹja panla, ìyá mi, ó wá ń bú ìyá mi, kíní kan kìnìkan kan. Wọn ò mọ̀ pé o ti fìrù fọnná, wọn ò mọ̀ pé bá a ṣe ń yọ́ sọ́ra ṣe ń yọ́ gbọ́. Ẹ ṣé bàbá mi, God bless bàbá mi Adésínà. Crocodile tears. Ó mọ̀ pé bá ṣe ń yọ́ sọ́ra ṣe ń yọ́ gbọ́. Ẹ̀yin ò mọ̀ pé mi lè lọ́pọlọ àti download nǹkan ní kíní. Èmi ò ń sáré jà. Kí n tó jà, máa jà pẹ̀lú evidence ni. Èmi ò máa sọ lórí ṣùgbọ́n èmi ò ń sáré báyọ̀ jà. O lè máa bú mi sí kí n máa fẹ́ ṣe yẹ̀yẹ́, o lè máa bú mi kí n máa ṣàwàdà. Èmi ò ń sáré jà because mo máa wò pé ìjà yẹn lè parí lọ́la, but o fẹ́ sọ mí dèèyàn burúkú lójú àwọn èèyàn. Àwọn èèyàn rí ẹ pé wà emotional lẹ́nìí, wọ́n rí ẹ pẹ̀lú ìjà bò ṣe ń làágùn. Ìyá mi, ẹ̀mí ìyá mi, ìyá mi, ẹ̀mí ìyá mi, ẹ má bú ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ má bú ìyá mi. Àbòsí, àbòsí. Àbí ṣe eléyìí wọ́n ẹ̀yin APC ẹ máa ń parọ́. Ṣé mo edit ohun ẹni? Ṣé mo edit ohun ẹ? Bí wọn láká ohun ọ̀kẹ́, mo ti download ẹ̀. Íńtánẹ́ẹ̀tì, ẹ̀hún technology ó ti wà ló yẹ kí n download ẹ̀. Sọ́yẹ́ ẹ̀ tó ń gbèjà yẹn, tèmi àti ẹ̀ bá pàdé léni léni, a máa kíra wa ni. Ṣùgbọ́n wọ̀ ìwọ gbogbo tó ṣẹlẹ̀ pé máa forí ko. Ẹ bá mi share fídíò ìkórìn kí wọ́n lè mọ̀ pé àwọn àáfàá tí wọ́n da ìjáàbòbò mi wò láka lórí àáfàá yẹn ní láti lọ jókòó kó wọlé alúà, kó lọ ṣe istigifar tó pọ̀. Aláwùmọ̀ ìnáka àfúwùtù yìí àfúwà fáàfù wa nà, kó lọ ṣèyí tó pọ̀, kó ṣe fáàfù wa nà wàgì fúrílà náà wàgì hámúná, kó ṣèyí tó pọ̀. Astagfirullah iná láàgọ̀ fún rọ̀ kó ṣèyí tó pọ̀, nítorí pé ó ti gbé wèrè wọnú Islam, ó ti kó ẹran mérò, ó ti gbé ẹni bí, ó ti da ìjáàbùbù ẹni bí lórí. Ẹni bí ni ẹ, ẹni bí ni ẹ mẹ́. Ó ga ọlárẹ̀wájú bàbá mi, ẹ ṣé, God bless you. Ó ga lórí péjì ẹlẹ́nìí. Mo táwọn èèyàn kọ comment tí wọ́n ń bú mi, tí wọ́n kọ comment tí wọ́n ń bú mi, ṣùgbọ́n wọn ò béèrè lọ́wọ́ ẹ̀gà, wọn ò gbọ́ tẹnu ẹ̀gà. Wọ́n ní ẹ̀gá pàtó ìjáàbù tó ń lò pẹ̀lú ẹ̀mọ́. Mo sọ fún pé emotional blackmail nọmọ àwọn APC, emotional blackmail ni bàbá wọn náà purọ́ fún wa pé I will give you student loan, 4 years will be 4 years. Àwọn ọmọ wa wọ́n lọ sí university, wọ́n strike lẹ́mẹ̀wá ni. Student loan wọn fún wọn dè ní. APC ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òfò, ẹgbẹ́ àdánù, ẹgbẹ́ pàyànpàyàn, ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀, ẹgbẹ́ onírọ́. APC ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òfò, ẹgbẹ́ àdánù, ẹgbẹ́ àbòsí, ẹgbẹ́ pamọ́ Lẹ́kì tó géètì. APC àgbákò ẹgbẹ́, ẹgbẹ́ rádaràda. Kó hàn sọ̀hún alájà, alájà onírọ́, alájà alábòsí. Èmi mọ̀ ẹni bá ti láti lò jáde, ẹ̀rù yín máa ń bà mí ni.
Yẹpẹ́ ìwù yín ń bà mí, mi kò fẹ́, mi fẹ́ ta sí yín ni, mi fẹ́ bó sì mọ̀ pé ẹ máa ń ṣe àbòsí. People will see you with hijab. But they abuse it us, but don't know. God bless you. Olótù, God bless you, mi. They deceive people with their hijab. They deceive people with this hijab. Ó bá bẹ̀rẹ̀ emotional, àwọn wá ń pè é bọ̀dá wá ń pè mí, Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ fi woman yẹn sí. Ó lè distract mi kò ní Yorùbá nation. Pọ́ọ̀kú lọ́kù Yorùbá nation la máa ṣe. Ó lè distract mi. I go just want people to know pé alábòsí ni ẹ. Ẹ bá mi share fídíò lọ sí platform sóríṣiríṣi ọ̀nà kọ́ǹpọ̀ alábòsí ẹni ibi ni. Go on son.
Ẹni tó ń kú ìyá ẹ̀kọ́ kì í ṣẹgbẹ́ mẹ́tì, kì í ṣẹgbẹ́ ìyá lájà.
Kò yé mi.
Ìyá aláìjá ẹ̀ tó kú tẹ̀ ìrọ̀wọ́ gbé wọlé.
So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ni gbogbo ìṣẹ́ rí yẹn náà àrò àárọ̀ mọ́.
Olóṣì
Àmì Ó kó jẹ́ kó lò bẹ́ẹ̀ kó fomi lò.
Ẹ sílẹ̀ kó máa lò bẹ́ẹ̀. Kó jẹ kó jẹ kó máa bá lọ. Ṣó ti yé yín?
Mo ń gbọ́ jàre.
Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa lò bẹ́ẹ̀. Wọ́n ẹ má fún létí, wọ́n ẹ sílẹ̀, ẹ sílẹ̀, ẹ kàn fún ní popularity tọ́lọ́ òkú yẹn, má fún létí mọ́.
Olórí ibú náà fẹ́ mi popularity lọ́lọ́run ò fún mi. Wàláì, ò mọ ibi tí èmi ò ń ṣẹgbẹ́ ìyá aláìyá ẹ̀, ìyá ẹ̀ tí ò ní tàn re. Tí n bá wọnú sórí ẹ̀ fún ẹ. Ó ṣùṣùṣùṣùṣù tí mo àwọn táwọn ẹgbẹ́ sọlá gangan gangan, wọ́n lẹ sórí ẹ̀ kalẹ̀ báyìí, ó tó gbà ń sílẹ̀ kan. Mo fi kábà Ọlọ́run bá mo fi búra, mo fi Mọ́kà, mo fi Mọ̀dínà, mo fi búra, mo fi ọba tó láyé àtọ̀, mo fẹ́ tó dá mi, mo fi búra. Láti ìlú yín, àwọn láti ìlú yín, wọ́n da wọ́n àwọn tó bí ẹ ò ṣe dáadáa nílùú yín, wọ́n ń da sórí ẹ ní pẹpẹpẹpẹpẹpẹpẹpẹ láti ìlú yín. School tó lọ, everything about you, ìwà tí yẹ ń wù wọ́n da. Àmọ́ èmi ò kí ń jà bẹ́ẹ̀ yẹn, èmi ò ń jà bẹ́ẹ̀ yẹn, èmi ò kí ń báyọ̀ ja ìjà àjàdíjú, èmi ò ń jà bẹ́ẹ̀ yẹn. Èmi aláwọ̀ lílọ tó bá pè ìyá mi ló bí ẹni á ti bí ẹgbẹ́ àwọn ẹ̀sọ́ kì ìyá ò lè bí mi. Ìyá àǹtí ni ìyá máa jẹ́ fún mi, ìyá àǹtí ló jẹ́ fún mi, ìyá ò lè bí mi. And with the story of ìyá ẹ, mi ò lè gbà, mi ò lè tọrọ kí ìyá ẹ bí mi. With the story of ìyá ẹ, mi ò lè tọrọ kí ìyá ẹ kó bí mi láéláé láéláé, fábàdà fábàdà. À ń ṣe ṣó lọ́wọ́ àwọn tí kọ́ síbẹ̀ pé Fáṣàkín kọ́ ló bí ẹ. I don't want to go into that. I don't want to go to your family matter. Àmọ́ ìtàn ẹ ó dọ̀tí, ìtàn ẹ dọ̀tí, kò ṣeé nàwò bí aṣọ. Mi ò ta sí ẹ, mi ò bú ẹ. Ẹni tó ń bú mi tí mò ń fún lésì kò kún ẹ. Wá gbé ẹnu sí ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ká gbé rí o, sọ̀ọ́ bọ́ńbẹ̀ sọ̀ọ́ lọ́kì.
Ó ti yé yín.
Olóbùkú ó ní tóun bá dárúkọ mi, péèjì tèmi máa fúlù, àmì ta ló ń wérò ìyàwó ìṣí ni.
Mi ì ní dárúkọ ọwọ́ torí elébi ni ìwọ, mi ní dárúkọ ẹ, so mi ì ní dárúkọ ẹ. Tó bá ṣépè ìsìn, máa bẹ play òpè tiẹ̀ náà.
Ṣé sílẹ̀ ọjọ́ tẹ̀yìn kì í ṣe tó ṣé wọ́n ìdí ni?
Ó Kò yé mi.
Yorùbá nation ká ló mọ̀ ọ́.
Ṣé wọ́n sì bí èmi?
Nígbà tí Yorùbá nation bá
Ìyá ẹ ìyá ẹ játijàti tó kú rádaràda, ìyá òṣì tó bí ẹ tó kú rádaràda, oníṣọ́ọ̀ṣì bí èmi bàtọ́ ti ń ṣe ṣó, ìyá ẹ tó kú rádaràda tó mi bí lọ́mọ.
Kí ló tún fẹ́ sọ?
Èmi ò mọ tó fẹ́ sọ.
Ẹ sílẹ̀, ó ní mo fẹ́ sọ, èmi kò fẹ́ tún.
Ibẹ̀ yẹn ó ti tán, ó kàn ní èmi kàn fẹ́ fi pa ni. Ìwọ fẹ́ fèmí pa, ta ló bí ẹ? Ọmọ wọn kí ìran, ta ló bí ẹ? So kó tó wá di pé wá bẹ̀rẹ̀.
Yorùbá wuyì.
Ṣé ń gbọ́?
Láńrẹ, ṣọmọ pé látijọ́ tó ti ń bóyá ojú àlá ló ti ń rí mi, bóyá ojú oorun ló ti ń rí mi.
Kò ní dá fún Kò ní dá fún ẹ̀mí àríwọ̀ lójú àlá, èmi àríwọ̀ rẹ lójú oorun, wàhálà ò ní jí sáyé, èmi àríwọ̀ lójú àlá. Wàhálà tí ìyá ẹ gbé dáadáa, tó bá pọ̀ sí ẹ lẹ́nu gan, wọn ò bí ẹ kú, wọn ò bí ẹ dáadáa. Ohun tí ìyá ẹ gbé lọ, ohun tí ìyá ẹ tó fẹ́ gbé wọlé yìí, tó bá pọ̀ sí ẹ lẹ́nu gan, wọn ò bí ẹ rẹ débẹ̀. Kò ní dáa fún ẹ.
Tó ti ń parọ́ mọ́ mi lójú lórí péèjì ẹ, tó ti ń sọ wípé mò ń bú ẹ, mi bú ẹ rí. Kó lọ wo gbogbo péèjì mi láti òkè dé sàlẹ̀, mi ìdárúkọ ẹ rí.
Onírọ́ o, oníjàbù onírọ́, ìjàbù onírọ́, oníjàbù onírọ́, oníjàbù onírọ́, oníjàbù. A máa lọ péjì, a máa lọ pè, a máa lọ bú mi bẹ̀. Ẹ lọ́wọ́ péjì mi, mi ò burí. Ẹ lọ bú mi péjì oní péjì. Ó mọ Mi ní bẹ́ẹ̀ fi kún èpè tó ti mi ní bẹ́ẹ̀ fi kún èpè yẹn. Mo kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ fi kún ni bẹ́ẹ̀ mi ní fi kún fún ẹ. Ẹ pé ṣe tó ti bú mi kì í ṣe àwọn èèyàn mọ àbòsí, èrè olóburúkú yìí àbòsí kó lè bá àbúrò pé òun ò bú mi lórí péèjì òun rí, ó wá lọ ń bú mi péèjì oní péèjì. Mi ò pampers ò ní gbádùn. Wọ́n ní àwọn èèyàn ní wàá mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń ṣépè fún. Mo ń bẹ kà síta ni o, àwọn tó máa bẹ́ẹ̀ fi àṣẹ sí fún ẹ nìyẹn. Go on.
Tó bá jẹ́ wípé content ti tán lórí page ẹ, tó o mọ nǹkan tó fẹ́ ṣe, tó jẹ́ wípé fracas ló fẹ́ join, yí ọwọ́ ẹ̀ sọ̀hún. Èmi Mẹ́wọ̀ọ́láká ọmọ lọ látà bí nílé eré tá a fọ̀já àrán pọ̀n, mi ò lè bá yín ṣe fracas. Kọ́ mi bẹ́ẹ̀. Tó o bá wẹ́ni tó o máa bú, tó o máa fi ṣe fracas, tó o fẹ́ fi monetization orí page ẹ, tó o fẹ́ máa gba owó lọ, yíwọ́ ẹ̀ sọ̀hún. Àwọn tó ń ṣe fracas wà bẹ́ẹ̀, wọ́n á fún ẹ ní wòtòwòtò, wọ́n á lálé ẹ, wọ́n á sọ ìtàn ìgbésí ayé bàbá àti ìyá ẹ, wọ́n á sọ fún ẹ.
Mo ti gbọ́, ìyá mi fún mi, mo ti gbọ́.
Try another door. Ilẹ̀kùn eléyìí tó ń kàn yìí kò ṣeé ṣe. Má bú ìyá mi mọ́. Mo gbọ́ gbogbo ohun tó sọ lánàá, tó sọ wípé ìyá mi ń ṣe wèrè níyà tèmi.
Wèrè níyà ẹ.
Ìyá mi.
Wèrè.
Ló ń sọ wípé kíníkan kíníkan, wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, èèyàn á dẹ̀ máa wò ó. Wàá ló ń jà ìjà ìgbára Yorùbá, wàá ló ń jà fún Yorùbá nation, wàá dẹ̀ máa tẹ gbogbo èèyàn lójúmọ́lẹ̀. Kó lọ wo orí péèjì ẹ. Àjànàkú akéwì ṣe wì, gbogbo wa dákẹ́ à ń wò ó. Ìwọ wá lọ wá sórí péèjì mi, ó mú gbogbo pictures mi, ó screenshot ẹ pátápátá, orí edit ẹ, ó gbé sórí péèjì ẹ. Kí ló dé?
Mẹ́wàá láká. Ah, àáfàá tó dàjà bùbù ẹ lórí, wàhálà, ó máa jẹ́ ẹjọ́ níwájú Ọlọ́run. Sún mọ́bì láìlẹ̀ láìláìláwà. Alukurani rèé, alukurani ò ní. Tó bá ṣe pé ọ̀rọ̀ tó sọ yẹn wípé Àjànàkú Akéwì ṣe ewì fún ẹ, mo lọ screenshot fọ́tò ẹ, àní ìjáàbù tó dàbò rí, àáfàá tó dàjáàbù yẹn bẹ̀ lórí, ó máa jẹ́jọ́ níwájú Ọlọ́run Ọba. Tó bá yẹ pé mo lọ screenshot, mo mú fọ́tò ẹ, èmi lọ gbé sórí kinní kan, Àjànàkú Akéwì, I don't even know who is Àjànàkú Akéwì, wọ́n ṣe ewì, mo post ẹ̀ sórí page mi, mi ìdẹ̀ tún fún ní táìtù tí ò dáa, nítorí pé mi ò mo wò pé bóyá o lè change, but àwọn tí wọ́n mọ̀ déédéé pé o lè change, pé bàbá ẹ̀ náà ò change tó fi kú, pé ìyá ẹ̀ náà dẹ̀ change tí wọ́n fi kú, tó fi kú. I keep on saying Yorùbá ni wá, Yorùbá ni wá. Even jọ̀wọ́ tí Yàyà Gàmbàrí tó dá sọ̀rọ̀ Tinubu àti Akíntóyè, mo kí mọ́ lẹ́nu pé gbẹ́nu sọ̀rọ̀, Yorùbá méjì ló ń sọ̀rọ̀. Àdàbí àyàfi Ọmọlọ́lá Fáṣákí mo fẹ́ pè, bàtà àwọn pé àwọn family ẹ̀ tó wà bí ọ̀nà tí kọ́ sí wọn ní Fáṣákí kọ́ ló bí ẹ. So I don't want to go into that. I don't know. I don't want to know. Mẹ́wọ̀n laka wọ́n ń pè ẹ́ bẹ́ẹ̀, ò ń jẹ́ bẹ́ẹ̀. Àdàbí àyàfi tó bá yẹ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Eléyìí nìkan ó tó wọ ìpè yẹn kúrò lórí ẹ o. Tó yẹ pé lóòótọ́ pé mo lọ gbé kí yẹn, mo gbé sórí Yorùbá Àjànàkú Akéwì, àwọ̀ ẹgbẹ́ ìpè yẹn kúrò lórí ẹ. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, ìjáàbù tó fi borí yẹn, wàá bo èpè yẹn mọ́ra ni, tẹbí tara ni. Kódà bí yẹn bá nífẹ̀ẹ́, tó bá mọ̀ nífẹ̀ẹ́, á bẹ pín inú èpè tó ṣẹ́yìn.
Wọ́n bí yàn dáa ni wọ́n bí mi dáa jù ẹ lọ ni.
Ibo ló dá sí? Ibo ló dá sí? Onímú bí ọ̀bẹ rẹ lé, ibo ló dá sí? Ẹlẹ́ni sún bí ẹ fẹsẹ̀ rẹ ọgbẹ́, ibo ló dá sí? Àbí tó pé mo ń wò láti sọ pé tí n bá kà ẹ́ láti bẹ̀rẹ̀ dópin, wàláì wọ́n á rí bá máa tọ́ sí ẹ lára ni. Ọ̀rẹ́ yín ẹ ni eléyìí bí ikú tó pa wọ́n ṣógúnlẹ̀. Ọ̀rọ̀ bóyá ọ̀dà ni ìwọ tó rí ẹja rẹ̀ lọ lórí bí àdèmú Fúlàní. Ọ̀rọ̀ bóyá ọ̀dà jẹ́ fíltà ló fi ń gbéra. Wèé mà lóun máa dà. Ibo ló dá sí? Ó ní kẹ́ńgbẹ́lẹ́kẹ́ ó kọ́ ò gbé mu òtún dànù. Ibi tó dá sí òye mi o.
Mo fẹ́ kó dúró níwájú gíláàsì, kó wo bẹ́yìn ẹ̀ ṣe rí. Eyín ẹ̀ náà síta ní bí àwọn rí wọn. Bóyá ọ̀rẹ́ ni sọ fún ẹ ipe imú ẹ àti bí ẹnu ẹ báyìí wá síbi ètè ẹ ó tẹ̀. Ọ̀rẹ́ ni sọ fún ẹ. Olóògbé kíní yóò máa tiẹ̀ mọ, kó máa tiẹ̀ mọ wọn rẹ̀, ó máa kékú ni.
Ń dáa ni mo dáa jù ẹ́ lọ ni. Má ṣe lára mi, má ṣe lára mi. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Má bínú mi, Ọlọ́run ló rí kó rí bẹ́ẹ̀. Má bá mi ìjà ìlara. À ń jù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara tí ò kì í tán bọ̀rọ̀. Mi ò mọ̀ ẹ́ rí.
À ń jù wọn ò ṣe wí lẹ́jọ́. Ta ló jù lọ́jọ́ orí? Mo jù ẹ́ ní pé yàn ń ṣe dáadáa láyé, mo jù ẹ́. Mẹ́wàá oyan gúgúrú osunlé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ fídíò ẹ̀ bá mi kọ́ ẹ kọ́ tiẹ̀ part 1, part 2 to part 100. Mẹ́wàá oyan gúgúrú osunlé. Ó pọ́n mi ta, ó dí gbèsè. Ó wà ní Mushin òṣin, ó wà lóyìnbó ògbò, ó wà ní fọnáfọṣù, ó fọná tó gbàgbé iṣu sílẹ̀. Ó ló lọ sí yunifásitì, ó claim pé lọ sí yunifásitì, wọ́n lò lọ yunifásitì ní ò tiẹ̀ kàn mí. Ó lọ yunifásitì, ó ò ríṣẹ́ ṣe, wọ́n kọ̀, wọ́n ò fún ẹ lọ́nà employment. Ó kọrin, ó short. Alálàgbè kì í short ni mo gbọ́ rí. Ó kọrin, ó short. Ìwọ fún ara wọn, téèyàn bá ń kọrin tó bá dùn, wọn ló ń fetí ara ẹ̀ gbọ́. Ìwọ fún ara tó péré lólórin, tó bá fẹ́ jó, o ò kì í play cassette ẹ̀. Cassette àwọn ẹlòmíì ló máa ń play. Ṣe pé o tún short bọ̀ ń bẹ̀ yẹn? Èmi ò lè tẹ̀gbàdúrà kọ́mọ tèmi jọ àbí ìwọ. Ó tún wá gbégbá àmàlà wọn láì àìṣòwò oúnjẹ ká short, torí ojoojúmọ́ la ranú ń béèrè. Ó tún tàmọ̀là tì, ó tàmọ̀là, ó tàmọ̀là tì, ó tàmọ̀là. Ẹ mínísítà ní kinní kan, ẹni tó bá ń ta oúnjẹ kò ní ráyà àti jókòó sórí Facebook. Àwa láwọn ọ̀rẹ́ tí wọ́n ń ta oúnjẹ, wọn ò lè ṣí Facebook wò láàárọ̀. Akọ́kọ́ ẹlẹ́ran agbẹ́ ẹran wá, àwọn ọmọdé máa dáwọ́ bẹ ẹran, wọ́n á ṣe ẹran, wọ́n á ṣe kinní kan, wọ́n á bọ̀ kó tó sè é. Ìbò tí ráyè jókòó sórí Facebook 24/7. Ó tún ta àmàlà, ó tún short, ó tún ta àmàlà tì. Ó dẹ̀ níyà tó dáadọ́ bí ẹ, ìyá ò dẹ̀ rìn sọ́rọ̀ ayé ẹ̀ kó tó jáde láyé. Ó tún ta àmàlà tì. Ó wá wá sórí Facebook. Mark Zuckerberg àbí Mark Zuckerberg àbí kí lórúkọ Mark Zuckerberg àbí Mark kí lórúkọ ẹ̀ ń pè mí lọ sí school. Mark Zuckerberg tún kọ̀, kó tún monetize page ẹ̀. Ní wọ́n láká, ó yẹ kí iye ẹ̀ rìnrìn àbíamọ, kí iye ẹ̀ fúnjà àbíamọ kó tó jáde láyé. Ó ní 100,000 viewers, Mark Zuckerberg kọ̀, kò monetize page ẹ̀. Ó mọ̀ pé nǹkan ń ṣe ẹ́. Ó mọ̀ pé ẹ kó wọ́n tẹ̀sẹ̀ ẹ lébọ̀ ọ̀rọ̀ ẹ. Mark Zuckerberg kọ̀, kò monetize page ẹ̀. Stars kọ̀, wọn ò fún ẹ stars. Gbogbo yẹn ó wàhálà ọkọ tó fẹ́, ọlọ́kọ tó fẹ́ ọmọdé burúkú bojú wẹ̀rù bí ojú òtòjọ́ lúwẹ́rẹ́ pa ni ọlọ́kọ tó fẹ́ ṣe àgbákò. Àwọn èèyàn ló ń kọ́ síbẹ̀, èmi kọ́. Ó tún wà lórí Facebook, ó tún wá join ní politics. Bóyá lè dá fún ẹ ń bẹ̀ evidence pé kò ó tún ní politics ṣe. Ìyẹ́ ẹ kú, àwa òkúkú mọ̀ fún ẹ lọ́wọ́ sórí Facebook ló ń sunkún. Á ti download ẹ̀ kó tó delete ẹ̀. Tó ń sunkún pé àwọn APC, ìyẹ́ ẹ kú, wọn even call, they can't even call me. Bí mo ṣe jà fún aṣíwájú tó, wọn ò tiẹ̀ lè pè mí, even call. Apart from ọ̀ fún ẹ lówó o, bó ṣe jà fún wọn tó lórí Facebook, APC ò fún ẹ lówó. Even calls, they don't even call you. Mẹ́wọ̀ọ́láká, ó rí pé ọ̀rẹ́ ń fẹ́ àjò iṣẹ́ àbí ìyá is a failed mother, she's failed. Iṣẹ́ abiyamọ tó yẹ kí ìyá ẹ̀ ṣe nìyẹn, tó kọ̀ tí kò ṣe. Ìyá ò ṣiṣẹ́ abiyamọ. Àwa ò dẹ̀ fẹ́ bá ẹ jà because àwa ò ní bá ẹ jà. Àti rí pé lẹ́rù wọ́gọ̀wọ̀gọ̀ ni ẹ, á ní jẹ́ kó rọ́ọ̀tì ẹ̀ lù wá. Epo ni mo rù. Ọmọlọ́lá Mẹ́wàáláká níyangí ẹ̀ má bà tèmi jẹ́. Aṣọ àlà ni mo wọ̀, Yorùbá wuyì. Elépo ni ẹ má wàá ta epo sí. Ó rí pé mi ò fẹ́ láti jọ, mi ò fẹ́ bẹ́ẹ̀ jà ní sínú, mi ò dẹ̀ ní bá ẹ jà, nítorí pé ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà.
Mo mọ̀ pé nǹkan ń ṣe ẹ́. Mo mọ̀ wípé nǹkan ń ṣe ẹ́. Àwọn tí wọn mọ̀ pé nǹkan ń ṣe ẹ́ ní "I like you, my sister", wọn ò ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. "I like you, I like you" náà máa sọ fún ẹ. Wọn ò mọ̀ pé àwọn APC, APC kíní kan alájà. Ìgbà tí ìyá ẹ kú, ìbẹ̀lẹ̀ yẹ kó ti fúnra pé nǹkan ń ṣe ẹ́. Tí àwọn ìwọ náà sọ pé àwọn Yorùbá Nation ni wọ́n wá ń kọlù ẹ̀, ni wọ́n ń kí ẹ kú ọ̀rọ̀ ìyá ẹ̀. Ni wọ́n ń kí ẹ kú ọ̀rọ̀ ìyá ẹ̀. Wọ́n fún àyẹ̀ lọ́bọ́sọ. I have the video with me wípé APC ordinary call, they can not Tinubu o. Tinubu kọ́ ni òpin ẹ o. Àwọn APC member, the whole Nigeria, even in the state where you live, ó ní wọn ò pè ẹ́. Even àwọn APC member lórí Facebook, ó ní wọn ò pè ẹ́ kí ẹ kú ọ̀rọ̀ ìyá ẹ̀. Ọmọlọ́lá, ò rí pé nǹkan ń ṣe ẹ́? Nǹkan ń ṣe ẹ́, ò fúnra. Ẹ wá, ò ní bá ẹ jà. Àwa ò kì í ṣọmọ kékeré, sọ a ò ní bá ẹ jà. Àwa ẹni olóṣó ni, kódà bó ṣe olóṣó jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹni tí nǹkan bá ń ṣe, nǹkan ń ṣe é, nǹkan ń ṣe é. Ọ̀rọ̀ ẹ ń fẹ́ àdúrà, ó tún wá ń ṣe ìpè. Ìwọ tó yẹ kó wọlé alúà fún. You heard when I said I like her, wallahi tallahi. Even first date máa kọ́ ṣe show fún, ó bú Yorùbá Nation gbà yẹn náà ni mo ní à sister yẹn kíní kan, sister wa yẹn, ó bọ́ta ló bú mi, ó bú mi rẹ́kírẹ́kí. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ tàwa bọ́, nítorí pé tiwa náà ò ní tọwọ́ èèyàn bọ́. Ṣáká ló dájú. Wàláì bí láì tí kú bá dé tọ́ lọ́wọ́n bá ní. Àmọ́ ìyá ẹ̀ failed, ó fail níbi tó wà. Tí òkú bá ń wẹ̀yìn, tí ìyá ẹ̀ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, á mọ̀ wípé òun fail. Kò tán ọjà abiyamọ, kò rìnrìn abiyamọ lórí ẹ̀ at 44 plus. Gbogbo tó ti dáwọ́lé, ó wá jẹ́ kọ̀ ló ń fẹ̀yìn kọ́ ní bí ọkọ̀ fẹ̀yìn sọ́gi, kọ́ ní bí mọ́tò fẹ̀yìn lugi. And you don't think about your life. O tún wá ń ṣépè ibi tó máa mọ̀ pé nǹkan ti ń ṣe ẹni, o tún wá ń ṣépè fún ẹ̀yin ijú Elédùmarè tí yóò gbọdọ̀ ṣépè fún. Tẹnu kọ́ tètè bọ̀lì kọ́, èyí ò ní ṣépè fẹ́mi kó mu jẹ gbé. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá fẹ́ ṣe nǹkan, mi ò ń fi àbòsí ṣe ayé mi. Mo dẹ̀ mọ̀ tó mọ̀ pé ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni mí, ẹni tó gbọdọ̀ fìyà jẹyàn ni mí. Tí má fìyà jẹyàn lọ́nà àìtọ́, Ọlọ́run máa tètè ń bá mi wí tó pé màá tètè rí repercussion lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run máa tètè fún mi. And one of the ẹ̀yin ijó Elédùmarè, and God will not ever allow anybody láti fìyà jẹ mí kó dẹ̀ escape ẹ̀. Ìyá ẹ̀ failed. She's a failed mother. Ìyá ẹ̀, she's a failed mother níbi tó nínú ibi tó wà. Ó yẹ kó ṣiṣẹ́ abiyamọ kó tó di pọ̀ àbí àdẹ̀dẹ̀ sọ bí òun fún ara rẹ̀ ló fà ẹ̀ kalẹ̀, bí òun fún ara rẹ̀ ló ń bá ẹ wí. Who knows? Bóyá ìyá fún ara rẹ̀ ló ń bá ẹ wí kó tó di pé jáde láyé. Ó jẹ́ lọ sí sàrí ẹ̀, kó lọ síbi orírun ẹ̀, orísun ẹ̀ tó máa ti padà sí, kó lọ síbẹ̀. I am a mother, a good mother. Abiyamọ ni mí, abiyamọ gidi ni mí. Jọ́ tí mo ti rí ẹ, mo mọ̀ pé nǹkan ń ṣe ẹ́. Àmíjà rẹ̀ yẹ tán, ààyè tán. Ìyá mi, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, àbọ̀rọ̀ àbọ̀yè. Jọ́ tí mo ti rí ẹ, mo ti pé nǹkan ń ṣe ẹ́. That's why you see pé wọ́n pé bá sọ̀rọ̀ máa ní à sister mi, sister mi, I wish n tó wà lára ẹ̀ ó lè kúrò, but now okùn tún dìkun ni because ó trespass níbi tí Ọlọ́run fi igi tí ẹ̀gún, ó kọjá bẹ̀. Ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló máa ṣe. Ẹni tó pè ẹ́ wọlé pé kó wá sọ̀rọ̀, ó mọ̀ pé ẹ̀mí ìyá wọn ò gbé. Ẹni tó pè ẹ́ wọlé kó wá ṣépè fún mi, ẹni tó pè ẹ́ wọlé kó wá bú mi, ó mọ̀ pé mi wọn ò gbé. Ó fi ẹrú gbó ni. Ṣebí she is 52 years. Ó fi ẹrú gbó ni. Ọmọlọ́lá, kí ló tí kò ní káwọn ọmọ òun pè wọlé kí wọ́n bú mi? Ó fi ẹrú gbó ni.
Fi ẹ́ ṣe àìmọṣẹ́ kọ̀ ọmọ ogun tí mo torí bomi gbóná. Ó fi ẹrú gbó ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti nírú nǹkan tó ní lára, á máa ṣìṣe ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní gbogbo tó bá wà tó wà lára yìí, gbogbo ẹ̀dákẹ́dà tó bá ti ń fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, ẹgbẹ́ tó bá ti ń báwí lọ́wọ́, á máa kọlu ẹni tó jù lọ ni. Ẹni tó bá ti ń gbé kẹ́kẹ́ táwọn bá ti tó ń fi pàṣán náà lọ́wọ́, á máa kọjá yìí ẹni. Ẹni tó pè ẹ́ wọlé, kí ló dé tó ń fún ara ẹ̀ tí kò bù mí? Àbọ̀ ń ṣí ni, ó kò má fi ṣe ẹ̀yẹ́ lórí ṣó mi ni. Àbọ̀ ń ṣí ni, eléyìí máa ń ṣí ni, àbọ̀ yẹ̀ pé ni kò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, because àgbàlagbà ọmọ ọ̀dọ̀ àgbà lòun. Àmọ́ ìyá tiẹ̀ ó kàn bí ẹ, ó dẹ̀ sọ ẹ́ lẹ̀, wọn ò ju ẹnu fún ẹni kékeré. God bless you, bàbá mi Julius. Àwọn tí wọ́n mọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́. Adésínà bá mi, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ kó fi ẹrú gbó ni. Ó fi ẹrú gbó. I don't know bí ṣe fẹ́ sọ. Ó fi ẹrú gbó ni o, ó fi ẹrú gbó ni.
Bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ rí èmi àti kínní Akeem Adégbọlá Ọ̀dẹ́nìdé. Why are you coming for our mother? Àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, okay. Eh?
Ṣe rí pé ẹnìkan, Akeem Ọ̀dẹ́rìndé, ìyẹn bí pé, "Why are you coming for our mother?" Because ìyẹn ti rí show yẹn níbi tó ti lọ búyà láyà mi. Ìyẹn wá ń challenge ẹ̀wà tó ń ṣe show yìí. Ẹgbẹ́ máa tún gbé yẹn náà ṣe pé kò ń ṣe ẹ ìyá ẹ kódà ó nídìí kí wọ́n jìyà ẹ̀ kán bí bóyá òun gangan ló ń nà ẹ lọ́wọ́.
Ma, expected this when you dabble into politics. Don't want to get that, you don't get into the Dele Olowoloba, those who want to get, and you are wearing suits, those who want to get dent, don't go into politics. To hell with you and your cohort. To hell with you and your gang.
Ṣe ipò bọ́ ẹnìyẹn náà, ìyẹn rí ìgbà tó bú mi níbi tó jẹ́ kó bú mi tó wá ṣàbòsí mi. Ẹ lọ́wọ́ rí péjì mi, mi ò burí, òun ló ń bú mi lórí péjì oní péjì. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fi yín lẹ̀kẹ́ lọ sùn. Fún fídíò ẹ̀, ó wà lórí Wuyi Tíá, Wuyi W, kì í ṣe Yorùbá Wuyi o, Wuyi, Wuyi, Wuyi Tíá, Tia, Wuyi Tíá. Full video bí tó ti lọ bú mi lórí péjì oní péjì àtẹ́lẹ̀ tó ti ṣépè, gbogbo ẹ̀ mo ti download ẹ̀, mo ti post ẹ̀ sórí Wuyi Tíá because olókùtà ni nǹkan wà lára ẹ̀. Mi ò fẹ́ post ẹ̀ sórí Yorùbá Wuyi, mi ì fẹ́ kókó tiẹ̀ bá mi. Mo ti create Wuyi Tíá fún Wuyi Tíá ti wà ńlẹ̀, so mo bá tó bá ti bẹ̀rẹ̀ kinní ẹ̀, tí kinní ẹ̀ tó bá ti run jẹ, mo máa post ẹ̀. Ẹ ṣé o, ká sùn láyọ̀, ká jí láyọ̀ o. Gbogbo ẹni tó wò mí, ojú tẹ́ fi wò mí, ojú náà ò ní fọ́ o. Ẹ ò ní tìtaru òkú wọlé, ẹ ò ní dídé bọ́kú ọmọ o. Gbogbo apurọ́mọ́ni takoni bíi Mẹ́wọ̀ọ́láká alábòsí, kábíyèsí Ọlọ́run bá ẹ ní pàdé ẹ̀. Àyún lọ àyún bọ̀, tọwọ́ máa yún ẹnu àtẹ̀pẹ́ sí ẹsẹ̀ máa ṣe ń tẹ ọ̀nà ní èmi àti yín la máa tẹ̀lé ayé yìí. Àlò pẹ́pẹ́pẹ́ nígbà táwa máa lò láyé. Gbogbo tí èpè tí Mẹ́wọ̀ọ́láká ṣẹ́ yìí, tí ìgbín bá ti ṣu, ó máa ń fi àyè ẹ̀ kó ni. Tí ìjàpá bá ṣu, ó máa ń fi àyè ẹ̀ kó ni. Gbogbo èpè tí Mẹ́wọ̀ọ́láká ṣẹ́, ó máa fi àyè ẹ̀ kó ni, nítorí pé àǹtí ẹ̀ tó pè wọlé, ó fi rúgbó ni. Àǹtí ẹ̀ tó pè wọlé, ó fi rúgbó ni. Àtèmi àti ẹ̀yin àti àwọn ọmọ wa, pàṣọ ayé ò ní ná àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ ni àwọn abániwí wọn ò ní bá àwọn ọmọ wa wí. Gbogbo ìṣẹ̀dá tí agbára ò ká, àwọn anọmọ lójú ọlọ́mọ, wọn ò ní bá wa bá àwọn ọmọ wa wí. Àtèmi àti yín, a ò ní fi ẹrù wa sírònà ní agbára tọlọ́run ọba. Èmi àti yín, a ò ní, ẹ̀yin obìnrin, ẹ ò ní jẹ́ failed mother. Ẹ̀yin ọkùnrin náà, ẹ̀yin náà ò ní jẹ́ failed father ní agbára tọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni pàṣán tẹ́rẹ́ táyé máa fi ń jẹ ẹ̀dá níyà, wọn ò ní fi jẹ èmi, ẹ̀yin àtàwọn ọmọ wa níyà ní agbára Ọlọ́run ọba. Iná ò ní tán wọ yín o. Àmín lórúkọ Jésù. Ọlá nàbí mọ́mọ́ sàṣàlà, ọlá gbogbo irúnmọlẹ̀ Yorùbá.
Iná ò ní tán wọ yín, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, àpò ṣáṣámùrà ò kì í gbẹ. Gbogbo ẹ̀yin tẹ́ fún ministers, àpò yín ò ní gbẹ. Ẹ̀yin tẹ́ ra data tẹ́ fi wò mí, ojú tẹ́ fi wò mí, ojú yín ò ní fọ́, ẹ ní jẹ gbèsè. Ọlọ́run bá mi bùkún yín, á bùkún yín, á bùkún yín, á bùkún yín. Mẹ́wàáláká Ọmọlọ́lá, abiyamọ ni mí, mo dẹ̀ bí ọmọ. I don't want to be a failed mother. Àmọ́ ọba tó láyé, tó ní ọ̀run, tó mọ tó ń dẹ̀ láàmú nínú ara, Ọlọ́run ló mọ tó ń dẹ̀ láàmú nínú ara, Ọlọ́run ló mọ tó ń ṣe ẹ́. Máa fi wákàtí sọ pé tọ̀ kí Ọlọ́run ọba kó bẹ́ẹ̀ wẹ ìdààmú ègún ayé ẹ̀ dànù. Tó bá wá wẹ̀ dànù fún ẹ, ọlá bí Jésù sọ fún ẹ̀hún tó pàṣẹ fún ẹ̀mí tó wà nínú ara wèrè ara Gádàrà ipe kó jáde, kó wọnú òkùnkùn, kó wọnú ẹlẹ́dẹ̀ lọ, ẹlẹ́dẹ̀ wọnú òkùnkùn pa lọ. Tọ́lọ́run bá wá wẹ̀ fún ẹ, kò ní gbé sórí mi, kò ní gbé sórí gbogbo àwọn olólùfẹ́ mi pátá. A ní rẹ̀wẹ̀ ẹlẹ́rù, a ò ní fa tiwa dání. Àtèmi àtàwọn olólùfẹ́ mi, àwa ò ní rẹ̀wẹ̀ ẹlẹ́rù, a ò ní fa tiwa dání. Mẹ́wọ̀láka dẹ́ẹ̀dẹ́ mìíràn hàn o, dẹ́ẹ̀dẹ́ mìíràn hàn o. Má jẹ́ kí wọ́n fi ẹrú gbó o, má jẹ́ kí wọ́n fi ẹrú gbó o. Dẹ́ẹ̀dẹ́ mìíràn hàn o. Èmi ti ṣàdúrà fún ẹ níwọ̀nba tí mo ẹ ṣé bàbá mi Adésínà, níwọ̀nba tí mo lè ṣe fún ẹ, because bó ṣe wà yìí, èèyàn tó gbọ́dọ̀ ṣọ́ ẹnu ṣàdúrà fún ẹni, kíyàn má ru ẹrù ẹlẹ́rù torí nǹkan ń ṣe ẹ́, kíyàn má ru ẹrù ẹlẹ́rù kò fà tiẹ̀ dání. A tún gbọ́dọ̀ ṣẹ́ ẹnu kù ṣàdúrà fún ẹni tó pé mi ò fẹ́ ru ẹrù ẹ, mi ò fẹ́ ru ẹrù ẹ, àmọ́ nǹkan ń ṣe ẹ́, nǹkan ń ṣe ẹ́. A ní ẹrù ẹlẹ́rù ká fa tiwa dání. Gbogbo ogun ayé oníkálukú, Ọlọ́run àbá oníkálukú bọ́ ogun ayé ẹ̀wì. Èpè tó ṣẹ́ tọ̀ fúnra ẹ ló ṣẹ́, fúnra ẹ ló wí. Àwọn tó bá bẹ fàṣẹ sí, bẹ fàṣẹ sí, I don't know, kò kàn mí o, kò kàn mí, mi ò mọ̀ ń pẹ́ o. Torí tó bá ṣẹlẹ̀ tán, I no dey o, me e no dey. Mi ò kúkú gbóyìnbó. Ó dẹ̀ ń pé mi ò lè ṣépè tó ráwọn mi lẹ̀ mọ́lẹ̀, àwọn mi dẹ̀ lọ. Mo tún ká lòlò. Ṣé mo pé mi ò lè ṣépè? Èpè tó ṣẹ́ fúnra ẹ ló fẹ́nu ẹ béèrè o, fúnra ẹ oníkọ́ ló máa ń fẹnu ẹ pé kú, fúnra ẹ ló fẹ́nu ara ẹ béèrè o. Ẹ̀yin tèmi, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ó dàárọ̀, mo dúpẹ́ fún yín. Ẹ ṣé gan, God bless you, bye bye, good night. Mi ò wé gèlè ní o. Ó ní jẹ́ kí n gbójú síta, mi ò wé gèlè ní, jẹ́ kí n gbójú síta o. Ó dàbọ̀.